How do you track money tó ti tax tẹ́lẹ̀? What are the yardsticks towards saying eléyìí owó tí kì í tax ẹ̀, eléyìí àlè tax ẹ̀? There is no means for them to know. So indirect taxes ti pa, ó ti pa ọmọ Nàìjíríà pátápátá bá ti wà yìí. We are Indirect taxes ni.
Indirect tax.
We are gradually becoming, working into perpetual poverty. Ibi táwọn àdèmọ̀ àmọ́ díẹ̀díẹ̀ ni mo ṣírò 50 50 naira tán yọ ní èdè àwọn owó tán ti tax tẹ́lẹ̀ tí mo fẹ́ transfer sẹ́lómi tẹ́lẹ̀mí kan transfer sí.
Understand.
Àwa ti lọ àti ẹ mọ́ gé tán.
The reason is this.
Ẹ mọ́ gé tán.
Ṣẹ́rí, wherever you are located, wherever ibi tọ́lọ́run bá dá yẹn sí, àwọn kankan àti ìṣe àmútọ̀run wa àdáyébá ni.
Bó ṣe rí nìyẹn.
And ṣẹ́rí, ẹ̀fì tó bá dàdáyébá, àdàmọ̀dì ẹ̀ mọ́ wà.
Àdàmọ̀dì gan ni mo kọ́ ṣáájú.
Àwọn atúnidásí mọ́ wà.
Bẹ́ẹ̀ni.
So téèyàn bá ti identify wọn, one we like to separate from the seed from the chaff.
A ní da èpò àti àlìkámọ̀ pọ̀.
A ní dá wọn pọ̀, a Èpò àti àlìkámà.
A separate wọn. Kúrò lára àlìkámà.
In the process of doing that, ṣé ń gbọ́, téèyàn bá àìkánjú tu lọ́rán, téèyàn bá sáré tu èpò kúrò, ó lè fẹ́ kan àlìkámà. Èyí wà wá careful láti rí pé yóò farabalẹ̀ tu èpò yẹn kúrò láàrin àlìkámà.
Èpò
And in the process of doing that, àwọn tí wọ́n nídìí èpò yẹn, inú wọn ò ní dùn, tàbí àwọn tán gbin èpò, inú wọn ò ní dùn, táwọn tán fẹ́ lo èpò, inú wọn ò ní dùn, tàbí àwọn tán ṣiṣẹ́ èpò, inú wọn ò ní dùn, because you are now separating the chaff.
Ṣé ẹ kò possible kí èpò gan mọ́ kó fira rẹ̀ hàn ibo kéèyàn tètè identify rẹ̀ nínú characteristics ẹ̀?
Ó máa wà mọ̀ lẹ́tí ní pé bí kókó bá wù láàrin ẹ̀fọ́, ó dà mọ́.
Torí nínú That is it. What
Ó wò pé kókó tó wù yìí o.
Ẹ jẹ́ kí n rántí Mr. Ojo láàárọ̀, ó ní, "What is a weed?" Ó ní, "Is any plant that grows where it is not wanted."
It's a weed.
Is a weed. Ẹ ti gẹ́gẹ́, so weed dẹ̀ ti ń fojú hàn gan. Àbí ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀ yẹn ni?
Ẹ torí pé
Láti bíi Monday láti rí weed.
Gbogbo ohun tí bàbá mi gbogbo ohun tí bàbá mi ò A ó
Àrí tó ìdáná. Àwa á fàtú. Á fàtú pa tí gbogbo ẹ̀.
Kí wọ́n ṣe pọ̀ fàtú gbogbo, á tún kó sínú iná.
Iná á jó wọn run.
You don't understand the logics of destroying èpò and working against anything tó bá fẹ́ bà nǹkan rere jẹ́. You don't understand.
Yeah, mo ń follow yín sà, mo ń follow yín, mo ń follow yín.
I hope you understand.
Ẹ mo ó ń yé mi, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ bá gbé ẹlòmíì sórí bẹ́ẹ̀dì, wọn á máa rí bọ́.
Sọ pé Awíkókó wà lẹ́mi
Ẹ Awíkókó tún lèmi.
Awíkókó everywhere
Ẹ Awíkókó àgbáyé of Nàìjíríà.
Actually, kò yé mi.
Ẹ oyè ibi tí Awágò sọ ní ìsọkò yé ìdẹ́mi kan mọ̀ ni pé Awólọ́wọ̀ sọ pé téèyàn bá merit ibì kan, tẹ́ bá gbé síbẹ̀, yóò padà hàn ipẹ́ ni yóò merit ẹ̀.
Kò yé, kò yé.
A wá lọ sí proper position rẹ̀.
You are right.
Ẹ kó possible kẹ gbé yẹn lọ́wọ́ báyìí pé àgóòdì ní ogini kankan, sọ pé pákó ni mí o, ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kálukú ní ojú wo ibi tí ń lọ.
Àwọn ohun èlò kan wà fún ọlá.
Àwọn kan wà fáìlì lọ́la.
Àwọn kan wà fún àìlọ́lá.
Second Timothy chapter 20, chapter 5:20. Ó sọ Yes.
Àwọn èlò igi wà. So get ẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ohun èlò irin wà. Àwọn èlò idẹ wà. Àwọn èlò góòlù wà. So understand nísìn.
Ọlọ́run aláàánú, àwọn kan wà tó ṣe pé specially made for ọba ni. Tàbá wá ní àwọn tá a ṣe fẹ́ rú, tàbá lọ gbé sọ́dọ̀ ọba.
Àwọn ohun èlò ọlá.
Àwọn èlò ọlá nù, they are meant for obas.
Obas,
Ẹlòmíì wọ́n wà tó pé kò merit ẹ̀ dá mọ̀ pé nǹkan báyìí.
Even in life.
In life ni o, in life la ń sọ.
Generally, There's some people you look up to.
Philosophy ni o.
People want support into that. Tó yẹ pé they will not even support it.
Ìrọ̀ aburú ẹlòmíì, ẹyin jú gan, ẹyin jú ẹlòmíì, aburú ló wá sí láyé ẹ. Kí wọ́n sì pé ṣé torí pé mi náà ti nírun gbọ̀n fún bíi tìyẹn wá rè mo mọ̀ lè mọ̀ nọ́mà ẹ, mo lè mọ̀ nọ́mà náà.
Kò ní má tẹ̀lé
Bó ẹ mi nọ́mà.
Ṣé bí ìròyìn lẹ́ la fẹ́ kà?
Ẹ ó dàbí.
Mo fẹ́ excuse ní lórí program láàárọ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ pé tọ́ Ọlọ́run ni ó dé, Ọlọ́run ló dẹ̀ fẹ́ ṣe nǹkan tó wù. Melody FM tí mo rántí yẹn ló fi jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó kù. Èèyàn kan pè mí láti ìpínlẹ̀ Imo, mi ò mọ̀ rí, mi ìrírí mi ìdámọ̀dìsí náà. Ó fún wa ní mọ́tò 15 pé òun withdraw àwọn mọ́tò òun lọ́jọ́ yẹn, pé yóò àwọn èèyàn wa ní ó kó lọ, tí ó ṣiṣẹ́, tí ó kó àwọn èèyàn lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń jọ wá lójú. Kódà tí rẹ́ni tó fi mọ́tò ránṣẹ́ láti Amẹ́ríkà pé kán máa gbé bọ̀ láti Èkó, pé mọ́tò òun kan wà lẹ́kọ̀ọ́, kán lọ gbé, kán máa gbé bọ̀ níbí. So àwọn ìyá mi náà, àwọn alájà Rọ̀ṣídà Àtàìná, so wọ́n ní kí dráìvà wọn sùn Ìbàdàn lónìí mọ́jú ọ̀la ni kó wá máa gbé mọ́tò bọ̀.
Gbogbo àwọn nǹkan báyìí, ó máa ń jẹ́ kí ẹ̀rù Ọlọ́run bà mí, torí gbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ká máa sin aráàlú tọkàntọkàn, ká máa rí ẹkún wọn bí ẹkún ẹni, ká máa rí ẹ̀rín wọn bí ìdùnnú ẹni, mo kọ́kọ́ kẹ́kọ̀ọ́ pé wọn à ní san fún yàn. So tí mo bá rà wọn kọ̀ọ̀kan tí wọ́n san, tí wọ́n fi ibi san oore, Dayo Lateef, yeah, it was sponsored, paid for, tí wọ́n fi ibi san oore, màá wá máa kò wá ní dùn mí. Màá ní mo kú wá láti ṣe kẹ́ ẹ mọ́ bá a mọ̀ fún mi náà ni, tó bá yẹ kẹ́ ẹ̀yìn mi, kẹ́ ẹ lè bú mi náà ni. Ṣùgbọ́n gbà tí mo bá rà wọn tó wá, ìyẹn ń jọ mí lójú. Tí wọ́n rà wọn tó wá móore yẹn tó tún san, wọ́n á máa wò pé, "Do I deserve this?" Nítorí pé ẹ̀mí mi tẹ́lẹ̀ ni pé wọ́n à ní san. So ìgbà tí mo bá rí nǹkan báyìí, ó máa ń le gan-an, máa ń le lára mi, ó dẹ̀ máa ń rí bákan, ó máa ń jẹ́ kínú mi dùn gan-an, bíi pé kì í má ṣe nǹkan míì mọ́ ju kí n sáà máa sin àwọn èèyàn lọ nínú ìlú. Gbogbo tó lọ́n fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Àtẹni tí ń bọ̀ lọ́nà tí ò tí ì dé, àtẹni tí ò tiẹ̀ fẹ́, tó kàn fẹ́ kí n rí lásán, kí n kàn rí later later, kóun sì máa sọ pé èmi náà ṣe báyìí. Kódà àwọn tí mi ò expect, wọ́n ní ní agbára Ọlọ́run, àwọn ti di group, àwọn ti group jingle tẹ gbọ́ tán nísìnyí, Oríyọmí OSG
Support group.
Láti New Jersey lélẹ̀ láti USA. Àwọn náà sanwó ìkéde yẹn sórí rédíò tó ń lọ. Fún ìdí eléyìí, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ọlọ́run yóò dúró tì wá o.
Àmín.
Wọ́n lóun yóò lo òkè tó ẹ̀yin tẹ́ ń ṣe ìpinnu, ó yẹ kẹ́ ẹ mọ̀ tó. Ọlọ́run yóò ṣàánú wa o.
Àmín.
Kọ́mi Fẹ́mi Balọ́lá, ẹ já lọ sọ́dọ̀ ọmọ Àtìkù.
Àwa náà dùgbẹ́ àlẹ́ tí lọ́dọ̀ máa ti kú. Sincerely speaking, n tí mo mọ̀ ń fẹ́ láyé I bẹ́ẹ̀ ṣe, the way you are talking, àdẹ̀tí wọ February 8 débi pé màá rántí ìjọ tí bàbá mi kú. You are making me to you are remind me of my father's character, ipe ọjà ń gbọmọ ọlọ́mọ abẹ́lẹ̀ tà sí ọmọ tọ́jà bí wọ́n láì kàn mọ́ give kàn mọ́ ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn síta. And like you have said, ìgbà míì wà tó ṣe pé èèyàn mọ meet àwọn tó yẹn bá ń ṣe fún wọn kì í mọ̀, ṣùgbọ́n ó dà pé society ti evolve into a new new world order now. People are beginning to see, wọ́n identify ẹni tó listen sí wọn, tó dẹ̀ ń wo ìpọ́njú wọn, tó dẹ̀ ń ṣiṣẹ́ lórí ìpọ́njú wọn. Àwọn èèyàn dẹ̀ fẹ́ràn leaders of mankind ò pọ̀, wọ́n kéré níye nínú society. Àwọn ajẹnídìí ìbàjẹ́, oppressors ló pọ̀ jù. Lánàá níbì kan, ọ̀rọ̀ kan jáde látẹnu ẹnìkan. Ìdí tó ṣe pé wọ́n ìfẹ́ kẹ́lòmíì kò fi bọ́ta ni pé yóò tú àṣírí àwọn ọ̀bàyéjẹ́ èèyàn tó ṣe pé a fi wọ́n síbi ipò gíga, ṣùgbọ́n tó pé ní wọ́n fi ń rẹ́ àwọn èèyàn, wọ́n fi ń tẹ àwọn èèyàn mọ́lẹ̀ ni. Like somebody call me from Boston láti US, ó rẹ̀ wọ́n. He came to Nigeria, he had a photograph with you àti lẹ́gbẹ̀gbẹ̀ ẹ, kò lè dúró pẹ́, ó padà sẹ́kọ̀ọ́. From there wọ́n padà sí èmi gan orí wọn, wọ́n padà síbẹ̀ yẹn, wọ́n débẹ̀, ó rẹ̀ wọ́n lórí sick bed wọn. Wọ́n làwọn kan wò pé, ah, ẹni tó fẹ́ ṣe, tó fẹ́ jáde, tó fẹ́ ṣe governor yìí, èèyàn àwọn ni. Wọ́n làwọn tó wo picture yẹn báyìí, wọ́n ní inspiration táwọn ò rí rí, inspiration dẹ̀ fall upon him. Wọ́n dẹ̀ ṣe jingle láti bẹ̀ yẹn, wọ́n dẹ̀ wọ studio. He send the jingle to me. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, àwọn náà sọ pé lálẹ́ yìí lórí kọ́kọ́ ara látẹ̀ pé kàn lò. There are a lot of people pé ní without even beckoning to them, they are ready to offer themselves for the progress of others. Wọ́n kéré níye o, but gbogbo àwọn tán nàrú ọwọ́ bẹ́ẹ̀, àbùkù ò ní bá wọn. In fact, may I say congratulations in advance. Ọ̀dà ó ti gbọ́.
Ẹ má jẹ́ n gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ rédíò ESFM tó jẹ́ ti ẹ̀gbọ́n mi Yẹmí Ṣòǹdé. We approached them to pay for the service, but he said he will render all services pertaining to Oriyomi Hamzat ambition Yeah, pro bono, free of charge, without collecting a penny.
Pro bono.
Thank you so much, sir. God bless you, sir. The what do I call Honor FM?
Again.
Honor FM, yeah.
Honor again.
Àwọn náà ṣe the same thing pé àwọn ò ní gba ₦1, gbogbo jingle, gbogbo covering live, àwọn ò ní gba ₦1 lọ́wọ́ wa. The rédíò tó kọ́ bẹ̀rẹ̀ ní 32 FM.
32.
Ọ̀gá 32 FM ránṣẹ́ láti Èkó pé anything Tó bá ti ní ṣe pẹ̀lú Oríyọmí Hamzat, this ambition, ọ̀fẹ́ nìkan gbé kán má gbà ₦1. So those three stations are coming free of charge. They are not collecting money. They will deploy their staffs to the stadium. They have been taking our jingle free of charge. I appreciate them. God bless you. Síbẹ̀ náà rí rédíò tá a gbówó lọ tán láwọn ò ṣe, àwọn ò ní wá. Yeah, in this Ìbàdàn náà wọ́n ní owó báyìí àwọn ò ṣe. Tó bá ti jẹ́ torí Yọmí, àwọn ò ní ṣe nìbàdàn yìí náà. So àwọn tó ṣe, adúpẹ́. Ìkejì náà, adúpẹ́ lọ́wọ́ wọn tọ́lọ́ọ̀ ní ọ̀sẹ̀.
Ẹ torí mo fẹ́ rò pé bó làwọn tí ò sí yẹn ṣe deserve ọpẹ́ ni o.
No, no, no. No, everybody in life ló deserve ọpẹ́. There is a reward for everything tí yẹn bá ṣe in life.
Yeah, okay, I agree with you.
And you cannot exempt that. Everybody has got his own reward. Àwọn rédíò kan wà tán ń gbé táwọn pariwo.
Yeah, 30 ẹ jẹ́ àdàpọ̀ wọn wo ni wọ́n gbé wọn pariwo ìbẹ́yìn ni ìtìyàn ọ̀jọ́jú pásítọ̀ jíjíngù mú ni.
Àwọn kan wà tán ń gbé táwọn
Wọ́n jíjíngù mú bí wọ́n wá gbọ́n lọ sí ti Star FM. Wọ́n lọ lù lọ́fẹ̀ẹ́, free of charge. Wọ́n ti ẹ̀ communicate mi gan, wọ́n bá mi sọ anything, àwọn èèyàn lọ yọ gbọ́ Pé à ń bọ̀ níjọba yìí o.
Káwọn èèyàn pariwo.
Wọ́n sì tún ti get àwọn staff wọn ready láì gba ₦1 lọ́wọ́ wa.
My God.
So we have to appreciate him.
Ṣe rí.
A sì dúpẹ́ lọ́wọ́ bàbá tó níbẹ̀ Tó wáyé pé bàbá Múrí Gbadé, Múrítàlá Gbadéyanká, àjọṣepọ̀ àwọn àti pásítọ̀ ó dáa.
Ẹ má mo rí.
Síbẹ̀ náà wọ́n wá jẹ́ elérò oníkèéta. Wọ́n á tó àṣẹ lómi yóò gbàgbé àjọṣepọ̀ àwọn àti pásítọ̀ ní time tí pásítọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn ni. But thank you so much.
Ṣe rí ìpè lágbájá kan ò ṣe ṣe ń gbọ́. Gbogbo nǹkan ló nídìí láyé.
Gbogbo nǹkan ló nídìí.
Gbogbo nǹkan ni. Ẹnìkan ò lè sin ọ̀gá méjì pọ̀.
Ẹ ti ẹ ti fẹ́ dàrú lọ ẹ òkè yẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ ti fẹ́ dàrú.
You cannot serve You cannot serve two masters.
Ẹ simplify rẹ o.
Ṣe rí àwọn kan wà tán gbà ṣe oníṣẹ́ṣe o. Torí ẹ pé àwọn tó níṣẹ́ gangan were neglected. They were underutilized. They were relegated to the background. And sometimes téèyàn ò bá ríṣẹ́ yẹn ṣe tán gbà yẹn fún is a form of dehumanization. Àwọn kan wà tán dehumanize tí wọ́n ríṣẹ́ tí ó yẹ pé iṣẹ́ tó yẹ kán ṣe gan ẹlòmíì náà gbé fún. Ọ̀gbọ́. So you can't serve two masters at the same time. Ẹ kò gbogbo lówelówe làlúlu.
Ẹ bọ̀ tèmi yín là ń sọ̀rọ̀.
Ọlọ́gbọ́n ló ń jo ọmọ rẹ̀ níran.
Kò wá gbọ́dọ̀ kọjá bí wọ́n sọ dé o.
Ẹ no, àwọn kan ẹ wá o, ẹ wá o, àwọn kan kan wà tó gbọdọ̀ yé yẹn o.
Ó ti yá àwọn tí ń gbọ́ wá. Àwọn Ọlọ́run gbọ́, ó ti yé wọn. Èèyàn kan ní, "I don't have money to support you, but I'm physically fit from Ishagam. I can come down to Ibadan anytime you need me to support this."
This is a movement, honestly.
So we don't need to, okay. Ẹ já lọ́dọ̀ Àtìkù, ọmọ Àtìkù.
Atiku. Ní 1979, 1983, bàbá mi ti kú on politics, ṣùgbọ́n wọ́n sì tún wà ní politics. Àwọn èèyàn identify àwọn party tí wọ́n identify pẹ̀lú òní National Party of Nigeria, which is NPN. But mo ní ẹ̀gbọ́n kan of blessed memory, Justus Kẹ́hìndé Babalọ́lá. Nigeria Advance Party lẹ́gbọ́n máa dákọ̀ nínú ilé ẹgbẹ́ Túnjí Braithwaite. Ní the same ìlú tí mo ti wá, mo mọ̀ pé ní area kan ní ilé ẹlẹ́mọ àmì ilé ọjọ́mu, mo mọ Alhaji kan, Alhaji Adégòkè. PRP làwọn ṣe, People Redemption Party.
Redemption Party.
Àwa mọ̀ pé ń pèrè ìpè nígbà wọn. As very big as my time bó ṣe was tó ra ti tóbi nsìn nígbà yẹn, bí ìlú ṣe rí yẹn, different political parties ló wà ń bẹ̀ tí ó dẹ̀ sí jà, tí ò sí ìwàhálà kankan. Now, ọmọ Àtíkù tó identify pẹ̀lú Tinubu kò mí pé kò like bàbá rẹ̀. Ó like bàbá ẹ̀, ṣùgbọ́n ẹ dákun, mò ń bọ̀. Ọmọ tẹ́ ẹ fún lówó tẹ́ mú lọ nursery and primary school, Ó jáde kúrò ń bẹ́ẹ̀, ó wọ secondary, ó lọ sí university. Ó yẹ ká lè filẹ̀, ó lè dérò ayé ara rẹ̀, ó lè dàrú. Ọmọ yìí ti dàgbà, ó dẹ̀ ti tójú bọ̀, ó lè identify, ó lè mọ nǹkan tó ń fẹ́ ṣe. Kò ní kí bàbá ẹ̀ mọ̀ tẹ̀lé guide ẹ̀. Ó dẹ̀ sọ pé òun identify pẹ̀lú Tinubu. Kò mí ìpó kórìíra bàbá ẹ̀ o. Lóòótọ́, morally speaking, a lot of things yẹn lè underline, torí pé contestant ni bàbá rẹ̀ ní 2027 as we are looking at it, tàbí bàbá ẹ̀ ṣáà ti jáde several times rí. Ṣùgbọ́n ó wá wò ó, kì í ṣe pé ó hate bàbá ẹ̀, but principle ayé rẹ̀ kò lọ pẹ̀lú bàbá ẹ̀. Inú bàbá rẹ̀ gún mọ̀dún pé òun bí ọmọ tó lè dá dúró on his own láti identify tó ń fẹ́ ṣe láyé. Ó ti lọ́dọ̀ Tinubu. Meanwhile, ó ní group. Mi ò mọ o bóyá òun àti Ṣèyí Tinubu, bóyá wọ́n close, I don't know, but tí mo rí ni pé kò sí anybody tí ó pray kó òun bí ọmọ tí ò nítumọ̀ nínú ayé. Kálukú ń pray pé ọmọ tó ń bá bí kó jẹ́ ọmọ tó ṣe pé ó lè fi yangàn. Abba Àtíkù ó ti decide nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ ti tẹ̀lé Tinubu lọ. Èmi dẹ̀ nígbàgbọ́ yìí pé bó ṣe lọ́hùn, àtòun àti group àti crowd ẹ̀, gbogbo ẹni ò lọ dàpọ̀ mọ́ ti Tinubu at the expense bàbá rẹ̀. Morally speaking, ó wrong, ṣùgbọ́n tá a bá wo ju moral yẹn lọ, nǹkan dáadáa ni. Ọmọ yẹn ti dàgbọ́, ti tójú bọ́, kò need anything látọ̀dọ̀ bàbá ẹ̀. Kì í sì ṣe pé bóyá ó kórìíra bàbá ẹ̀, ó fẹ́ràn bàbá ẹ̀, but the most important thing ni pé ìyìn tó ń fẹ́ ìlú ń fẹ́. Ó dẹ̀ ti decide pé ọ̀dọ̀ Tinubu ló wà. Whether family kìíní wọ́n ní nǹkan, èmi mọ̀ yìí pé mo ti rí situation bẹ́ẹ̀ rí dáadáa tí bàbá ó lọ báyìí, tí ọmọ ó lọ báyìí. Of recent, one of the radio proprietor ní Ìbàdàn bíi Ìbàdàn, nìbàdàn, kì í má sọ pé Ìbàdàn yìí, wọ́n sọ fún mi níjọ́ kan.
Ẹ jẹ́ àlàgò náà.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Wọ́n sọ fún mi, wọ́n ní àwọn làwọn drive ìyàwó àwọn débi tí wọ́n ti dìbò. Wọ́n ní sojú àwọn ní ìyàwó àwọn fi ń tẹ Òbí. Wọ́n làwọn wá wojú ẹ̀ pé, "Ah, inú mọ́tò mi lọ sí èmi mo sì gbọ́ èmi mo sì Àwọn ìṣòlóṣèlú, ṣùgbọ́n wọ́n fara mọ́ Ìyẹn kan.
Olóṣèlú làwọn ni. èèyàn kan.
Wọ́n làwọn pé, "Ah, Òbí ó wá." Wọ́n ní ẹni á fi èdè Ìgbò sọ̀rọ̀ pé, "Ah, kí n sùn àmì ní eléyìí, wọ́n náà mú ọ lè lọ ọ̀dọ̀ àwọn tiẹ̀." So ó mọ rí bẹ́ẹ̀ family. Permit me to say, the last election tí Buhari dì tó fi wọlé second term, ó ń wo Aisha, ṣe pé Adamawa ní Aisha ti wá. Ẹ gẹ́tẹ̀ ẹ dàn pé Adamawa kó tó pọ́n yọ Àtíkù, ó ní kíní Adamawa. So mo mọ̀ pé bàbá yẹn nàgà níbi tí ó ti ń dìbò pé kí ló ń ṣẹlẹ̀. Ó mọ rí bẹ́ẹ̀ o in several areas.
Kò lè rí Àìsà, kò lè rí.
Èmi kò lè rí ìpó rí, ṣùgbọ́n nàgà ni, nàgà ni.
Ṣe it's not strange, even though in the political space kò common kí ọmọ pitch tent against bàbá ẹ̀. It's not common because legacy bàbá, I believe pé morally, bàbá máa ń fẹ́ káwọn ọmọ òun kí wọ́n máa ṣe nǹkan tó ń bá ṣe, pàápàá tó bá jẹ́ family heritage, pé family báyìí báyìí. You understand tí mo sọ? Ẹ wo àwọn òyìnbó yẹn, in a family, ó lè pé Arsenal ni wọ́n ń support, bí wọ́n ti mọ gbọ́mọ lọ sí.
Ó ti di family Arsenal nìyẹn.
Ó ti di family Arsenal nìyẹn. But in politics, ó máa ń fẹ́ yàtọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Let me give you an instance, three instances máa fún yín. In 1957, nígbà tán dìbò the Eastern House of Assembly, Samuel Nkoku Ó contest against bàbá Ivan Nkoku.
Nkoko.
He contested against his father ní Eastern House of Assembly and he defeated his father.
Àbí?
Kò ṣe pé bóyá Kò ṣe pé wọ́n lọ sí different political party o.
Ó defeat bàbá ẹ̀ dáadáa.
Wọ́n jọ contest ní the same party ṣe ń bọ̀ again.
Ó dẹ̀
He contested against his father.
Bàbá na ọmọ.
Ọmọ ní bàbá.
Ọmọ win, yes, ó win bàbá ẹ̀.
In 1957, March 15, ó win against bàbá ẹ̀, ó defeat bàbá ẹ̀. They contested together. That's one. In 1983 ní Ọ̀yọ́ State, during the time of NPN, UPN, àwọn Olúnlọ́yọ̀ tó ṣe lọ́sìn Ó wà ní NPN.
Gbèsè ọmọ lólórí.
Ẹ̀gbọ́n ọmọ wà ní UPN.
Yes.
Ṣe to understand to the extent pé time tí wọ́n ń ṣe, tí wọ́n fẹ́ ṣe kíní ìdúpẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, we were expecting, a lot of people were expecting Olúnlọ́yọ̀ wípé àrèmọ nǹkan kan ló ti máa ṣe Thanksgiving.
Ó dẹ̀ lọ ṣe ń bò mí.
Gbogbo àwọn Akínlóye ogbọ́n tí wọ́n bẹ́ẹ̀, he came to Kudeti to come and do it. Ìgbà yẹn ló ti mọ̀ pé ṣé eléyìí ó gbọ́ràn sí wa lẹ́nu báyìí? Ṣé you understand? NPN ti wò pé, ah, eléyìí ò fẹ́ gbọ́ràn sí wa lẹ́nu, tí ẹ̀ ló ń ṣe. So the two Brothers were in different political parties.
Ó mọ̀ ń rí bẹ́ẹ̀ o.
Ṣé issue of politics is issue of ideology.
No, ẹ sọ kẹta.
Mo ń bọ̀.
Ó kù kan, àwọn Kọ́lé Oṣó ńkọ́?
Ẹ mọ mi tiẹ̀.
Robert Kọ́lé Oṣó àti the other Kọ́lé Oṣó.
Ṣé the issue of politics, issue of ideology, even though it's not too common, àwọn míì máa ń ṣe o. Ẹ máa gbọ́, ó possible káwọn míì ṣe as a mole, kán agree family wọn o, wípé ìwọ náà lọ join wọn bẹ́ẹ̀ o, èmi ó wà bí gbogbo tó ń bá lọ ọmọ ẹ̀jẹ̀ ń gbọ́ àwọn some that could happen, can use them as a mole, tó jẹ́ pé kò ń ṣe pé bóyá ideology ló push wọn, but a kind of àyíníkẹ́ conspiracy wọn ló push wọn to do that. That one is also possible. But in this theory now, we cannot even say whether that is the point. But bàbá àtọmọ máa sọ̀rọ̀, kò sì ká máa sọ̀rọ̀. Bàbá àtọmọ òde lè jọ́ta.
Láìláì.
Wọn lè jọ́ta. Adàrí tí ibi tí ẹ̀gbọ́n àti àbúrò tó ti kọ̀yìn síra wọn, we saw the Sarakis tó jẹ́ pé wọ́n kọ̀yìn síra wọn. The junior, the lady went against his brother. Ṣé I understand? So ideology ni ọ̀rọ̀ ọ̀rọ̀ the brother went against his Àbúrò náà takò náà nìyẹn.
No. Ẹ̀gbọ́n ló takò àbúrò.
Two, it takes two to tango.
Kò dìbò fábúrò rẹ̀ kó ṣe governor.
Ṣé you understand? So it happens so much When it comes to the issue of ideology and principles.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
So I'm not surprised nípa, but let me tell you something clearly: it's always a dent on a father's personality come ẹ lọ pitch them with the fiercest opponent.
Mi
Mo ń bọ̀, mo ń bọ̀, let me land. It's always a dent pé eléyìí àti eléyìí wọ́n ń jà, àbí eléyìí àti eléyìí wọ́n àgbàtara wọn. Ọmọ mi ibẹ̀ ló ti wá lọ ń jẹun, tó ti ń ṣe gbogbo ẹ̀, tó sì pé
Tó ṣe pé ló ń jẹ ilé.
Tó sì ṣe pé ló ń jẹ, tó pé bó o bá pa òbú lẹ́sẹ̀, bó o bá pa làwọn méjèèjì jọ ń ṣe. It speaks on bí agbé ṣe bọ́mọ ẹ̀ nìyẹn. Ọmọ ẹ̀ believe nú ẹ̀ ló fi wá.
Èyí táwọn èèyàn rò
Ṣé ẹ̀ ẹ̀ tí wọ́n rò ní ẹ̀, ọmọ ẹ̀ believe nú ẹ̀.
Ni mo sọ pé morally.
Tọmọ ẹ̀ bá believe nú ẹ̀, kò ní wá sọ́dọ̀ wa.
Morally.
Tọmọ ẹ̀ bá nígbẹ̀kẹ̀lé nú ẹ̀, tó nígbẹ̀kẹ̀lé nú ẹ̀, kò ní wá sọ́dọ̀ wa. So if you look at it from different angles, sometimes it's a slight on the father wípé ọmọ ẹ̀ ò tiẹ̀, ọmọ ẹ̀ ò gbọ́ tiẹ̀, ọmọ ẹ̀ ò ṣe tiẹ̀, ó gbọ́ ọmọ ẹ̀ pé ọmọ ẹ̀ ti mọ̀ pé kò lè wọlé tàbí kò believe nú ẹ̀.
Morally speaking,
That is what it means. If I cannot preach my time with my father, it means I don't believe in him. Ọmọ ìgbẹ́ mi believe nú ẹ̀, mi rò pé wọ́ọ̀tẹ̀ láti tẹ̀lé. That is what his son has just displayed. Even though bàbá mi kọ́ mọ̀ pé wá àwọn ọmọ mi lè ṣe tó wù ó, but deep down you know something is wrong with you. I understand tí mo sọ? Something is
Ọmọ tiẹ̀ sáré kúrò lẹ́yìn rẹ̀, sọmọ ọlọ́mọ ní ọmọ tẹ̀lé wọ.
sọmọ ọlọ́mọ ní ọmọ tẹ̀lé ọ ni.
Ní morally speaking.
Ọ̀dà lọmọ rẹ̀ ọ̀tẹ̀lé ọ.
Orí moral náà la sì wá o.
Orí moral.
Moral náà la sì wá o.
Kódà campaign strategy ní fáwọn tọmọ rẹ̀ sáré lọ bá.
Ẹ ṣe nínú òṣèlú, sentiment náà la rò pọ̀ tá a fi ṣe campaign, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọmọ yẹn tójú bọ̀ ni ó lè dá
Ṣé
Iná ló fi dá oríro náà pé bàbá àwọn ọ̀gá pébù rárá ẹnu.
Bàbá àwọn tẹ̀lé bàbá àwọn.
Ẹ má jà lọ definition yẹn o. Ẹ má jà lọ definition yẹn o. Ẹ má jà lọ.
Alérò tiẹ̀, alérò ti bò mí.
Ẹ má rò bá. Ẹ jẹ́ àjọ
Mo ti rẹ́ tó ní ṣọ́ọ̀ṣì ṣẹ́ǹgbọ́n nípìnlẹ̀ Ìbàdàn náà ní tíyàwó àtọmọ rẹ̀ ọlọ́bẹ̀.
Nígbà tó o bá lò ní school, ọ̀rọ̀nù nursery and primary school, ṣùgbọ́n kó o tó resume sí school tó ń rọ̀nù, ọkọ̀ọ̀kọ̀ gbọ́mọ tiẹ̀ lọ nursery and primary school míì, ọ wà padà wá school rẹ̀.
Bàbá, àwọn kan ṣe bẹ́ẹ̀ o.
Ẹ mi ò lè mi náà ní mọ́mọ́ mi lọ bẹ̀ nù. Ìyá alámọ̀là tọmọ rẹ̀ jẹ́nu oúnjẹ tí ń tà lọ́rọ̀ ràmọ̀lá ń ta, ẹ tí ń jẹun bẹ̀ kọ́ sọ́ra o.
Ṣẹ́ni tá a bá ti rò bá.
Bó láti àrò.
Tá a bá ti rò bá, á padà kan ọmọ yẹn kò ní.
Irọ́, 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 ẹ lè kọ́.
A lè kọ́ mọ́ kó.
Ẹjọ́ ẹjẹ́ àjọ dúró lórí pé wọ́n fún ní western education, ó dẹ̀ dánú èrò.
Àní dídánú rò yẹn náà.
Ìdánúrò náà ló fi mọ̀ pé bàbá àwọn òtò kojú òṣùwọ̀n.
Àbí bẹ́ẹ̀ yìí ṣe sọ yìí, àbùkù lẹ́ǹkan bàbá rẹ̀.
Àwa kọ́ la kan ọmọ ni.
Ọmọ lọ́kọ̀ wà lọ́wọ́ àbùkù.
Èmi ò wá fẹ́ rí àbùkù.
Ṣé tí
Irọ́, ìwọ nìyẹn, ìwọ ló fẹ́ rí bẹ́ẹ̀.
Ìfẹ́ káwá.
Àwa rí bí àbùkù.
Ẹ̀yin ò yẹ kẹ́ rí bẹ́ẹ̀.
Ọ̀kẹ́ ló
Bí mo ṣe rò ló yẹ kẹ́ rò. Ṣé gẹ́tì ẹ̀? Reason ni pé ọmọ tá
But anyway, ọmọ is old enough láti choose tó fẹ́.
Yes now.
And then máa gbọ́ ohun tí mo sọ. Mo sọ fún yín náà, ọmọ mi, ọmọ ẹ, bàbá bímọ méjì, ìkan James, ìkan John.
Wọ́n dẹ̀ choose in that.
Ẹ máa gbọ́, bàbá ọ̀mùtí burúkú, bàbá mímọ ṣubú gọ́tà ni. Ọmọ James wá sọ fún bàbá ẹ̀, ẹ máa gbọ́ mi, James wá sọ fún bàbá, wá sọ fún James, James ó yọ̀ mutí. James, kí ló tó mutí? Ó lóun fẹ́ fi jọ bàbá àwọn ni ló fi mutí bí bàbá àwọn. Ó nítorí bàbá àwọn máa ń ṣubú, ìmọ̀ mutí mọ́ bọ́ gọ́tà, ó lóun fẹ́ fi jọ bàbá àwọn ni. Wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ John tó jẹ́ lọ́ọ̀yà. John, kí ló dé tí wọ́n jẹ́ lọ́ọ̀yà? Ó lóun fẹ́ jọ bàbá àwọn.
Ọmọ méjì lábẹ́ bàbá kan náà.
Ó ní dáadáa tí bàbá àwọn ṣe gan ló ń fi lọ múra sẹ́kọ̀ọ́.
Lọ́dún ọmọ sẹ́kọ̀ọ́.
Tó mọ́ dàbí bàbá àwọn.
Ọmọ fẹ́ jọ bàbá òun.
Ìkíní kọ́ tó mú tí ọlọ́ọ̀fẹ́ yọ máa lè.
Ọlọ́ọ̀fẹ́ jọ bàbá òun.
Ẹ dákun, ẹ wo kíní o, ṣé ẹ mọ̀ pé ìyàwó tó pẹ́ nílé wẹ̀, ájú ọkọ rẹ̀ ló ń ṣe o.
Àwọn ògbó against ẹ, ọlọ́mọ ṣáájú ara rẹ o.
Ó lè ṣáájú ọkọ rẹ̀.
Ọlọ́mọ ṣáájú ọkọ ẹ o.
Ó lè ẹ̀rọ.
Ọlọ́mọ níbi tó ń lọ. Ìyàwó tó jáde léwẹ̀ tó ṣe kí tó lọ 1 hour láti wẹ̀ tán, tó wọ́n fi lọ́wọ́ bàbá yẹn tó fi wẹ̀, tó fi wẹ̀, tó fi wẹ̀, tó kùtẹ̀, tó ṣe wẹ̀ báyìí, mẹ̀jẹ̀ mo ti lọ, ọlọ́mọ ṣáájú ọkọ ẹ̀.
ájú ọkọ rẹ̀ ni o. Ẹ̀yin náà ti support ẹnìkan nìyẹn. Ẹni tẹ́ nìyẹn sọ lẹ́yìn náà support. Ó lóun lọkọ ìyàwó tí ìyàwó bá tó bá wà lé.
No, so the hypothesis yẹn, he may be doing it láti lift your gba ìyàwó ọkọ mi ni.
Gbogbo alamọ̀ yìí ó fẹ́ fi gara yẹn lọ kí ọkọ ẹ̀ ní ṣé ẹ ti gẹ́tẹ̀.
Ó lè fẹ́ fi gara yẹn jáde lọ ọdẹ lómi.
Ọlọ́run sá mọ nọ́mbà yín ṣá.
Ah, bẹ́ẹ̀ni.
Ọlọ́run mọ nọ́mbà yín.
Bẹ́ẹ̀ni, ó fẹ́ lo jingle. Ẹ kó bá ti lo jingle tán, tá a bá dé, wọ́n ní federal government not charging VAT on banking services. Àwọn kan, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde nípa.
Àwa bá ń lo ẹ bá yọ owó wa Tọwọ́ lówó bá tó wá owó tó ti yọ tax lórí ẹ̀ tẹ́lẹ̀, owó tó ti yọ tax níbì kan, tó wá wò pé ìjọba ń send owó sí yẹn kan, tó send wá, wọ́n tún yọ charge.
Bá yọ owó wa, rí.
Mo ń bọ̀.
Ńgbà bá transfer ẹ̀.
Mo ń bọ̀, ẹ padà sọ ni.
Ah, multiple taxation.
Goliath will fall down.
Hey, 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 my people, make una come join me hear the tori wey pass jolomi jolo. Na Faith and Miracle International Church dey roll am o. If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie, or you don come turn Nicodemus wey dey gbang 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 for dream, oya, make you run kabakaba dey come Faith and Miracle International Church wey dey for number 2 Lebanon Club Road, Alalubosa Junction, Iyaganku, Ibadan, where deliverance dey happen every Sunday by 7:30 a.m. E never finish for there o. Just one touch na touch from our Talkinadu father father, Senior Prophet GF David, wey dey carry no as Adetuberu before, your problem go resign from that yeye office. Oya, make you hear the sweetest part o.
From 1st of February, free boku rice go dey for first 1,000 people o.
For enquiry, 0916 0000 146. Jesus dey for free.
Rice, the lame go carry their body.
Yorùbá ti ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ wá. Ìfẹ́ ìlú lórí Yọmí kọ́kọ́ ní ṣáájú káwọn èèyàn ìlú tó fìfẹ́ hàn sí padà ń ló fariwo Ọ̀yọ́ ń pè ọ́ tó gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan rìn. Ṣóhun tó kúkú nu gbogbo wa náà láti lẹ̀ wá ni pé àìrẹ́ nìkan lára wọn tó lè dé ara wa délẹ̀ tán pátápátá, tó mọ ń tó nù wá, tó mọ ń tà ńlá kọjá, tó sì ní ìgbárata fún wa. Ọgbà tó lódùmarè sì ti jẹ́ kí ohun tó nù wá ó dàrọ́wọ́ tó wa ní ariwo Ọ̀yọ́ ń pè ọ́ fi gba gbogbo ìlú kan. Gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ láriwo ìmọ̀ ti gbà lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà ló ń porí Yomi Hamzat. Ọ̀pọ̀ èèyàn náà ṣáà ní bọ́lọ́jà àṣèlú gbígba géńdé tí ń sọ baálé dọmọ lójú ọba náà ni wọ́n ó sọmọ dọba lójú baálé. Ní báyìí, ojú ọpọ́n ti sán, ìyẹ̀rì òsùn ti là, agogo ayò wà dún kangó lọ́jọ́ 17 oṣù tá a wà yìí, Sátidé tó ń bọ̀ yìí ni o. Ẹ máa bọ̀, ẹlẹ́gìrì èèyàn tì í lógún ní Liberty Stadium. Ibẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ó kórajọ sí, níbi tó rí Yomi Hamzat tó ti máa sọ àfojúsùn àti èròǹgbà rẹ̀ fún gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́. Lágbára Olódùmarè, ó ti ṣeé ṣe o.
OSG Oríyọmí Support Group, ẹ̀ka ti New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ń kéde.
Agidigbo 88.7 FM.
Ìtàǹkọ̀ pẹ́ màlúù mi. Odo ok, ah, ok, ah, ọ̀dà bọ́ èdè wọn là ń sọ, èdè wọn là ń sọ.
Ẹ ṣeun.
Ah, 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 wọ́n gẹ̀ẹ́tì mi lórí ìlú ẹ̀ wọ́n
Ọ̀yà, à ń sọ̀rọ̀, wọ́n ní tax, wọ́n ní wọ́n yọ VAT. Ká lo ìṣẹ́jú kan.
Ẹ ìṣẹ́jú kan bẹ̀ ni pé wọ́n yọ níjó ni mo ní about 5,265. Mo sọ fún yín náà, 200 ni ẹ mi rí àmọ́ ibi tó lọ kó bí ó kọ ló kan ìrà wọn ò gbé kò adìẹ sọnù. So mi kàn déédéé rí 200 pé wọn ò yọ nǹkan kan, it's a lie. Wọ́n yọ owó. Àwọn èèyàn lè testify sí nílé pé the rate at which tí báńkì ṣe ń yọ owó èèyàn ṣe tí wọ́n ṣe ń gba ọ̀rọ̀ tax ó jù bẹ́ẹ̀ lọ. Ó dà pé wọ́n parọ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni. But although ẹnìkan sọ pé a lè complain fún NDIC pé ẹni tètè bá rí pé tí wọ́n bá yọ, wọ́n ní mail, wọ́n tá a bá débi po kí náà porúkọ rẹ̀, ibi tá a ti mọ̀ gbowó yẹn, ATM center, wọ́n náà lẹ̀ sticker mọ́ bẹ̀ pé a lè lo nọ́mbà wọn, a dẹ̀ lo kíní mail yẹn láti fi complain pé owó wa wọ́n yọ níyọkuyọ, wọ́n yọ owó.
Sherry, let me tell you this. In a situation tí deception bá ti pọ̀, tí ẹ̀tàn bá ti pọ̀, kò sí tí ó possible.
Ẹ̀tàn.
I check my bank láàárọ̀ yìí, but stamp duty, stamp duty for every transfer, 50 50 naira stamp duty. Owó tí wọ́n ti gba tax lórí ẹ̀ ń bí kan tẹ́nìkan send sí mi kí bóun send sí yàn, wọ́n ti yọ stamp duty, wọ́n yọ lọ́wọ́ ẹni yẹn, wọ́n yọ lọ́wọ́ mi. You are now looking at bó ti impoverish àwa, bó ti impoverish aráàlú tó ń sọ wá dólóṣì díẹ̀díẹ̀ téèyàn ò dẹ̀ mọ̀, tó yẹ pé táyì tó bá kóra jọ tán ni ó tó yé wa pé àdọ́gbọ́n sọ ní dólóṣì ni. Now let me also tell you this. Wọ́n fún àwọn complain small scale kan tax relief tí ó bá ti tó 25 million, wọ́n ní san ilé, wọ́n ní san yẹn, but àwọn tó jẹ́ major manufacturing companies, wọ́n gbé tax gidi lé wọn lórí. Ṣé nǹkan tí mo sọ? Àwọn yẹn náà wàá gbélé aráàlú lórí. You see that kind of thing.
Yóò padà sórí.
Ó padà sórí àwọn náà ní. The more you increase the tax lórí àwọn náà, àwọn náà mọ ibi táwọn ti yọ. Instead of things to improve, one inflation lọlẹ̀, it's true, àwọn oúnjẹ kan lọlẹ̀, but when you look at other essential commodities that we buy, drugs ní o, gbogbo ẹ̀ ní o, it's increasing every day. It's unattainable.
Torí ọ̀rọ̀ tax yìí.
Bẹ́ẹ̀ni, unaffordable. It's no more affordable. So the thing is falling back on us. Ẹ jẹ́ kó kẹ́kọ̀ọ́ lọ wo bó transfer ₦1,000, wọ́n yọ ₦50 stamp duty.
Wọ́n yọ nǹkan kan. Wọ́n yọ nǹkan kan sáà.
Ó wà lórí fóònù mi tó láti January 1 Náà ti yọ owó tẹ́lẹ̀ yìí, wọ́n dẹ̀ ti yọ stamp duty lọ́dọ̀ ẹ̀ tó send ẹ̀ sí mi náà.
Ó wà mo sáré wò ó sìn. So ọ̀nà méjì nìyẹn.
Ẹ̀ tó send ẹ̀ sí mi tí wọ́n fẹ́ transfer sí yàn, wọ́n ti yọ stamp duty. How do you track money tí wọ́n ti tax tẹ́lẹ̀? There is no means to track it. Kò sọ́nà láti track ẹ̀. So they are impoverishing us gradually, turning us into perpetual poverty. Ọ̀nà turn us into. You think you are doing us good pé àwọn tó bá under 800,000 ẹni tán tax nìkan, but ibi ten tax wọ́n ń gbé, wọ́n ń dá padà lé wa lórí. Indirect taxes wọ́n pọ̀ gan. Direct tax lè tẹ̀ sọ yẹn ní gọ́ọ̀mẹ̀ntì sọ. What about indirect taxes that you are paying? What about indirect taxes tá à ń san lọ́jà lọ́dọ̀ àwọn middlemen? What about indirect taxes tá à ń san lórí àwọn commodities tá à ń rà níta ní drug stores everywhere? The same owó tẹ́ ti tax, this same money náà tún tax somewhere. So
So pé for every transaction ó ní nǹkan kan tí.
Multiple taxation ni. The government has no means. Ṣé wọ́n employ technology ni? The technology was not employed.
Ọmọ Àtíkù tó identify pẹ̀lú Tinubu kò mí pé kò like bàbá rẹ̀. Ó like bàbá ẹ̀, ṣùgbọ́n ẹ dákun, mò ń bọ̀. Ọmọ tẹ́ ẹ fún lówó, tẹ́ mú lọ nursery and primary school, ó jáde kúrò ń bẹ̀, ó wọ secondary, ó lọ sí university, ó yẹ ká lè filẹ̀, ó lè dèrò ayé ara rẹ̀, ó lè dàrú. Ọmọ yìí ti dàgbà, ó dẹ̀ ti tójú bọ̀, ó lè identify, ó lè mọ nǹkan tó ń fẹ́ ṣe. Kò ní kí bàbá ẹ̀ mọ̀ tẹ̀lé guide ẹ̀. Ó dẹ̀ sọ pé òun identify pẹ̀lú Tinubu, kò mí ìpó kórìíra bàbá ẹ̀ o. Lóòótọ́, morally speaking, a lot of things yẹn lè underline, torí pé contestant ni bàbá rẹ̀ ní 2027 as we are looking at it, tàbí bàbá ẹ̀ ṣáà ti jáde several times rí, ṣùgbọ́n ó wá wò ó, kì í ṣe pé ó hate bàbá ẹ̀, but principle ayé rẹ̀ kò lọ pẹ̀lú bàbá ẹ̀. Inú bàbá rẹ̀ gún mọ̀dún pé òun bí ọmọ tó lè dá dúró on his own láti identify tó ń fẹ́ ṣe láyé. Ó ti lọ́dọ̀ Tinubu. Meanwhile, ó ní group. Mi ò mọ o bóyá òun àti Ṣèyí Tinubu, bóyá wọ́n close, I don't know, but tí mo rí ni pé kò sí anybody tí ó pray kó òun bí ọmọ tí ò nítumọ̀ nínú ayé. Kálukú ń pray pé ọmọ tó ń bá bí kó jẹ́ ọmọ tó ṣe pé ó lè fi yangàn. Abba Àtíkù ó ti decide nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ ti tẹ̀lé Tinubu lọ. Èmi dẹ̀ nígbàgbọ́ yìí pé bó ṣe lọ́hùn, àtòun àti group àti crowd ẹ̀, gbogbo ẹni ò lọ dàpọ̀ mọ́ ti Tinubu at the expense bàbá rẹ̀. Morally speaking, ó wrong, ṣùgbọ́n tá a bá wo ju moral yẹn lọ, nǹkan dáadáa ni. Ọmọ yẹn ti dàgbọ́, ti tójú bọ́, kò need anything látọ̀dọ̀ bàbá ẹ̀. Kì í sì ṣe pé bóyá ó kórìíra bàbá ẹ̀, ó fẹ́ràn bàbá ẹ̀, but the most important thing ni pé ìyẹn tó ń fẹ́ ìlú ń fẹ́. Ó dẹ̀ ti decide pé ọ̀dọ̀ Tinubu ló wà. Whether family kìíní wọn ní nǹkan, èmi mọ̀ yìí pé mo ti rí situation bẹ́ẹ̀ rí dáadáa tí bàbá ó lọ báyìí, tọ́mú lọ báyìí. Of recent, one of the radio proprietor ní Ìbàdàn bíi Ìbàdàn nìbàdàn, kì í má sọ pé Ìbàdàn yìí, wọ́n sọ fún mi níjọ́ kan.
Ẹ jẹ́ àlàgò náà.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Wọ́n sọ fún mi, wọ́n ní àwọn làwọn drive ìyàwó àwọn débi tí wọ́n ti dìbò.
Wọ́n ní sojú àwọn ní ìyàwó àwọn fi ń tẹ Òbí. Wọ́n làwọn wá wojú ẹ̀ pé, "Ah, inú mọ́tò mi lọ sí èmi mo sì gbọ́ èmi mo sì Àwọn ìṣòlóṣèlú, ṣùgbọ́n wọ́n fara mọ́ Ìyẹn kan.
Olóṣèlú làwọn ni. èèyàn kan.
Wọ́n làwọn pé, "Ah, Obi." Ó wá, wọ́n ní ẹni á fi èdè Ìgbò sọ̀rọ̀ pé, "Ah, kinsman mi ni eléyìí, wọ́n náà mú ọ lè lọ ọ̀dọ̀ àwọn tiẹ̀." So ó mọ rí bẹ́ẹ̀ family. Permit me to say, the last election tí Buhari dì tó fi wọlé second term, ó ń wo Aisha, ṣe pé Adamawa ní Aisha ti wá, ẹ gẹ́tẹ̀ ẹ dàn pé Adamawa kó tó kún yọ Àtíkù, ó ní kíní Adamawa. So mo mọ̀ pé bàbá yẹn nàgà níbi tí ó ti ń dìbò pé kí ló ń ṣẹlẹ̀. Ó mọ rí bẹ́ẹ̀ o in several areas.
Kò lè rí Àìsà, kò lè rí.
Èmi kò lè rí ìpó rí, ṣùgbọ́n nàgà ni, nàgà ni.
Ṣe it's not strange, even though in the political space kò common kí ọmọ pitch tent against bàbá ẹ̀. It's not common because legacy bàbá, I believe pé morally, bàbá máa ń fẹ́ káwọn ọmọ òun kí wọ́n máa ṣe nǹkan tó ń bá ṣe, pàápàá tó bá jẹ́ family heritage, pé family báyìí báyìí. You understand tí mo sọ? Ẹ wo àwọn òyìnbó yẹn, in a family, ó lè pé Arsenal ni wọ́n ń support, bí wọ́n ti mọ gbọ́mọ lọ sí.
Ó ti di family Arsenal nìyẹn.
Ó ti di family Arsenal nìyẹn. But in politics, ó máa ń fẹ́ yàtọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Let me give you an instance, three instances máa fún yín. In 1957, nígbà tán dìbò the Eastern House of Assembly, Samuel Nkoku Ó contest against bàbá Ivan Nkoku.
Nkoko.
He contested against his father ní Eastern House of Assembly and he defeated his father.
Àbí?
Kò ṣe pé bóyá Kò ṣe pé wọ́n lọ sí different political party o.
Ó defeat bàbá ẹ̀ dáadáa.
Wọ́n jọ contest ní the same party ṣe ń bọ̀ again.
Ó dẹ̀
He contested against his father.
Bàbá na ọmọ.
Ọmọ ní bàbá.
Ọmọ win, yes, ó win bàbá ẹ̀.
In 1957, March 15, ó win against bàbá ẹ̀, ó defeat bàbá ẹ̀. They contested together. That's one. In 1983 ní Ọ̀yọ́ State, during the time of NPN, UPN, àwọn Olúnlọ́yọ̀ tó ṣe lọ́sìn Ó wà ní NPN.
Gbèsè ọmọ lólórí.
Ẹ̀gbọ́n ọmọ wà ní UPN.
Yes.
Ṣe to understand, to the extent pé time tí wọ́n ń ṣe, tí wọ́n fẹ́ ṣe kíní ìdúpẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, we were expecting, a lot of people were expecting Olúnlọ́yọ̀ wípé àrèmọ nǹkan kan ló ti máa ṣe Thanksgiving.
Ó dẹ̀ lọ ṣe ń bò mí.
Gbogbo àwọn Akínlóye ogbọ́n tí wọ́n bẹ́ẹ̀, he came to Kudeti to come and do it. Ìgbà yẹn ló ti mọ̀ pé ṣé eléyìí ó gbọ́ràn sí wa lẹ́nu báyìí? Ṣé you understand? NPN ti wò pé, ah, eléyìí ò fẹ́ gbọ́ràn sí wa lẹ́nu, tí ẹ̀ ló ń ṣe. So the two brothers were in different political parties.
Ó mọ rí bẹ́ẹ̀ o.
Ṣé rí, issue of politics is issue of ideology.
No, ẹ sọ kẹta ó kù kan, àwọn Kọ́lé Oṣó ńkọ́?
Mo ń bọ̀. Ẹ mọ mi tiẹ̀.
Rọ̀bà Kọ́lé Oṣó àti the other Kọ́lé
Ṣé the issue of politics, issue of ideology, even though it's not too common, àwọn míì máa ń ṣe o, ẹ máa gbọ́, ó possible káwọn míì ṣe as a mole, kán agree family wọn o, wípé ìwọ náà lọ join wọn bẹ́ẹ̀ o, èmi ó wà bí gbogbo tó ń bá lọ ọmọ ẹ̀jẹ̀ ń gbọ́ àwọn some that could happen, can use them as a mole, tó jẹ́ pé kò ń ṣe pé bóyá ideology ló push wọn, but a kind of àyíníkẹ́ conspiracy òun ló push wọn to do that. That one is also possible. But in this theory now, we cannot even say whether that is the point. But bàbá àtọmọ máa sọ̀rọ̀, kò sì ká máa sọ̀rọ̀. Bàbá àtọmọ òde lè jọ́ta.
Láìláì.
Wọn lè jọ́ta. Adẹ̀tí tí ibi tí ẹ̀gbọ́n àti àbúrò tó ti kọ̀yìn síra wọn, we saw the Sarakis tó jẹ́ pé wọ́n kọ̀yìn síra wọn. The junior, the lady went against his brother. Ṣé you understand? So ideology ni ọ̀rọ̀ ọ̀rọ̀ the brother went against his Àbúrò náà tako náà nìyẹn.
No. Ẹ̀gbọ́n ló ló tako àbúrò.
Two, it takes two to tango.
Kò dìbò fábúrò rẹ̀ kó ṣe governor.
Ṣé you understand? So it happens so much When it comes to the issue of ideology and principles.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
So I'm not surprised nípa, but let me tell you something clearly: it's always a dent on a father's personality come ẹ lọ pitch tent with the fiercest opponent.
Mi
Mo ń bọ̀, mo ń bọ̀, let me land. It's always a dent pé eléyìí àti eléyìí wọ́n ń jà, àbí eléyìí àti eléyìí wọ́n àgbàtara wọn. Ọmọ mi ibẹ̀ ló ti wá lọ ń jẹun, tó ti ń ṣe gbogbo ẹ̀, tó sì rẹ̀ pé
Tó ṣe pé ló ń jẹ ilé.
Tó sì ṣe pé ló ń jẹ, tó pé bó o bá pa òbú lẹ́sẹ̀, bó o bá pa làwọn méjèèjì jọ ń ṣe. He speaks on behalf pé ṣe bọ́mọ ẹ̀ nìyẹn, ọmọ ẹ̀ believe nú ẹ̀ ló fi wá.
Èyí táwọn èèyàn rò
Ṣé àwọn ẹ̀kẹ́ tí wọ́n rò ní ẹ̀, ọmọ ẹ̀ believe nú ẹ̀.
Ni mo sọ pé morally.
Tọ́mọ ẹ̀ bá believe nú ẹ̀, kò ní wá sọ́dọ̀ wa.
Morally.
Tọ́mọ ẹ̀ bá nígbẹ̀kẹ̀lé nú ẹ̀, tó nígbẹ̀kẹ̀lé nú ẹ̀, kò ní wá sọ́dọ̀ wa.
So if you look at it from different angles, sometimes it's a slight on the father. Wípé ọmọ ẹ̀ ò tiẹ̀, ọmọ ẹ̀ ò gbọ́ tiẹ̀, ọmọ ẹ̀ ò ṣe tiẹ̀, ó gbọ́ ọmọ ẹ̀ pé ọmọ ẹ̀ ti mọ̀ pé kò lè wọlé tàbí kò believe nù ẹ̀.
Morally speaking,
That is what it means. If I cannot preach my time with my father, it means I don't believe in him. Ọmọ ìgbẹ́ mi believe nù ẹ̀, mi rò pé wọ́ọ̀tẹ̀ láti tẹ̀lé. That is what his son has just displayed. Even though the baba may come and pé wá àwọn ọmọ mi lè ṣe tó wù ó, but deep down you know something is wrong with you. I understand tí mo sọ? Something is
Ọmọ tiẹ̀ sáré kúrò lẹ́yìn rẹ̀, sọmọ ọlọ́mọ ní ọmọ tẹ̀lé wọ.
sọmọ ọlọ́mọ ní ọmọ tẹ̀lé ọ ni.
Ní mo morally speaking.
Ọ̀dà lọmọ rẹ ọ̀tẹ̀lé ọ.
Orí moral náà la sì wá o.
Orí moral.
Moral náà la sì wá o.
Kódà campaign strategy ni fáwọn tọmọ rẹ̀ sáré lọ bá.
Ẹ ṣe nínú òṣèlú, sentiment náà là á rò pọ̀ tá a fi ṣe campaign, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọmọ yẹn tójú bọ̀ ni ó lè dá
Ṣé rí-
Iná ló fi dá rírò náà pé bàbá àwọn ọ̀gá pébù rárá ẹnu.
Bàbá àwọn tẹ̀lé bàbá àwọn.
Ẹ má jà lọ definition yẹn o. Ẹ má jà lọ definition yẹn o. Ẹ má jà lọ.
Alérò tiẹ̀, alérò ti bò mí.
Ẹ má rò bá. Ẹ jẹ́ àjọ
Mo ti rẹ́ tó ní ṣọ́ọ̀ṣì ṣẹ́ǹgbọ́n nípìnlẹ̀ Ìbàdàn náà ní tíyàwó àtọmọ rẹ̀ ọlọ́bẹ̀.
Nígbà tó o bá lò ní school, ọ̀rọ̀nù nursery and primary school, ṣùgbọ́n kó o tó resume sí school tó ń rọ̀nù, ọkọ̀ọ̀kọ̀ gbọ́mọ tiẹ̀ lọ nursery and primary school míì, ọ wà padà wá school rẹ̀.
Bàbá, àwọn kan ṣe bẹ́ẹ̀ o.
Ẹ mi ò lè mi náà ní mọ́mọ́ mi lọ bẹ̀ nù. Ìyá alámọ̀là tọmọ rẹ̀ jẹ́nu oúnjẹ tí ń tà lọ́rọ̀ ràmọ̀lá ń ta, ẹ tí ń jẹun bẹ̀ kọ́ sọ́ra o.
Sẹ́rí tá a bá ti ń rò bá.
Bó láti àrò.
Tá a bá ti rò bá, á padà kan ọmọ yẹn kò ní.
Irọ́, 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 ẹ lè kọ́.
A lè kọ́ mọ́ kó.
Ẹjọ́ ẹjẹ́ àjọ dúró lórí pé wọ́n fún ní western education, ó dẹ̀ dánú èrò.
Àní dídánú rò yẹn náà.
Ìdánúrò náà ló fi mọ̀ pé bàbá àwọn òtò kojú òṣùwọ̀n.
Àbí bẹ́ẹ̀ yìí ṣe sọ yìí, àbùkù lẹ́ẹ̀kan bàbá rẹ̀.
Àwa kọ́ la kan ọmọ ni.
Ọmọ lọ́kọ̀ wà lábùkù.
Èmi ò wá fẹ́ rí àbùkù.
Ṣé tí
Irọ́, ìwọ nìyẹn, ìwọ ló fẹ́ rí bẹ́ẹ̀.
Ìfẹ́ káwá.
Àwa rí bí àbùkù.
Ẹ̀yin ò yẹ kẹ́ rí bẹ́ẹ̀.
Ọ̀kẹ́ ló
Bí mo ṣe rò ló yẹ kẹ́ rò. Ṣé gẹ́tì ẹ̀? Reason ni pé ọmọ tá
But anyway, ọmọ is old enough láti choose tó fẹ́.
Yes now.
And then máa gbọ́ ohun tí mo sọ. Mo sọ fún yín náà, ọmọ mi, ọmọ ẹ, bàbá bímọ méjì, ìkan James, ìkan John.
Wọ́n dẹ̀ choose in that.
Ẹ máa gbọ́, bàbá ọ̀mùtí burúkú, bàbá mímọ ṣubú gọ́tà ni. Ọmọ James wá sọ fún bàbá ẹ̀, ẹ máa gbọ́ mi, James wá sọ fún bàbá ẹ̀, wá sọ fún James, James ó yọ̀ mutí. James, kí ló tó mutí? Ó lóun fẹ́ fi jọ bàbá àwọn ni ló fi mutí bí bàbá àwọn. Ó nítorí bàbá àwọn máa ń ṣubú, ìmọ̀ mutí mọ́ bọ́ gọ́tà, ó lóun fẹ́ fi jọ bàbá àwọn ni. Wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ John tó jẹ́ lọ́ọ̀yà, John, kí ló dé tí wọ́n jẹ́ lọ́ọ̀yà? Ó lóun fẹ́ jọ bàbá àwọn. Ọmọ méjì lábẹ́ bàbá kan náà.
Ó rí àdáadáa tí bàbá àwọn ṣe gan ló ń fi lọ múra sẹ́kọ̀ọ́.
Ló fi lọ múra sẹ́kọ̀ọ́.
Tó mọ́ dàbí bàbá àwọn.
Òun fẹ́ jọ bàbá àwọn.
Ìkíní kọ́ tó mutí, ọlọ́ọ̀fẹ́ yọ máa lè.
Ó lóun fẹ́ jọ bàbá àwọn.
Ẹ dákun, ẹ wo kíní o. Ṣé ẹ mọ̀ pé ìyàwó tó pẹ́ nílé wẹ̀, ájú ọkọ rẹ̀ ló ń ṣe o?
Àwọn ògùn against ẹ, ọ lè mọ ṣáájú ara rẹ o.
Ó lè ṣáájú ọkọ rẹ̀.
Ó lè mọ ṣáájú ọkọ ẹ o.
Ó lè ẹ̀rọ.
Ó lè níbi tó lọ. Ìyàwó tó jáde léwẹ̀ tó ṣe kí tó lọ 1 hour láti wẹ̀ tán, tó wọ́n fi bàbá bàbá yẹn tó ń fi wẹ̀, tó fi wẹ̀, tó fi wẹ̀, tó kùtẹ̀, tó ṣe wẹ̀ báyìí, ẹ mẹ̀jẹ̀ mo ti lọ, ó lè mọ ṣáájú ọkọ ẹ̀.
ájú ọkọ rẹ̀ ni o. Ẹ̀yin náà ti support ẹnìkan nìyẹn. Ẹni tẹ́ nìyẹn sọ lẹ́yìn náà support. Ó lóun lọkọ ìyàwó tí ìyàwó bá tó bá wà lé.
No, so the hypothesis yẹn, he may be doing it láti lift your gba àná.
Gbogbo alamọ̀ yìí.
Ìyàwó ọkọ mi ni.
Ó fẹ́ fi gara yẹn lọ kí ọkọ ẹ̀ ní. Ṣé ẹ ti gẹ́tẹ̀?
Ó lè fẹ́ fi gara yẹn jáde lọ ọdẹ lómi.
Ọlọ́run sá mọ nọ́mbà yín ṣá.
Ah, bẹ́ẹ̀ni.
Mọ nọ́mbà yín.
Bẹ́ẹ̀ni, ó fẹ́ lo jingle. Ẹ kó bá ti lo jingle tán, tá a bá dé, wọ́n ní federal government not charging VAT on banking services. Àwọn kan, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde nípa.
Àwa bá ń lo ẹ bá yọ owó wa Tọwọ́ lówó bá tó wá owó tó ti yọ tax lórí ẹ̀ tẹ́lẹ̀, owó tó ti yọ tax níbì kan, tó wá wò pé ìjọba ń send owó sí yẹn kan, tó send wá, wọ́n tún yọ charge.
Bá yọ owó wa, rí.
Mo ń bọ̀.
Ńgbà bá transfer ẹ̀.
Mo ń bọ̀, ẹ padà sọ ni.
Ah, multiple taxation.
Goliath will fall down.
Hey, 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 my people, make una come join me hear the tori wey pass jolomi jolo. Na Faith and Miracle International Church dey run am o. If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie, or you don come turn Nicodemus wey dey gbang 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 for dream. Oya, make you run kabakaba dey come Faith and Miracle International Church wey dey for number 2 Lebanon Club Road, Alalubosa Junction, Iyaganku, Ibadan, where deliverance dey happen every Sunday by 7:30 a.m. E never finish for there o. Just one touch na touch from our talking adu father father, Senior Prophet GF David, Before, your problem go resign from that yeye office. Oya, make you hear the sweetest part o.
From 1st of February, free boku rice go dey for first 1,000 people o.
For enquiry, 0916 0000 146. Jesus dey for free.
Rice, the go carry their body.
Yorùbá ti ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ wá. Ìfẹ́ ìlú lóríyọmí kọ́kọ́ ní ṣáájú káwọn èèyàn ìlú tó fìfẹ́ hàn sí padà ń ló fariwo Ọ̀yọ́ ń pè ọ́ tó gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan rìn. Ṣóhun tó kúkú nu gbogbo wa náà láti lẹ̀ wá ni pé àìrẹ́ nìkan lára wọn tó lè dé ara wa délẹ̀ tán pátápátá, tó mọ ń tó nù wá, tó mọ ń tà ńlá kọjá, tó sì ní ìgbárata fún wa. Ọgbà tó lódùmarè sì ti jẹ́ kí ohun tó nù wá ó dàrọ́wọ́ tó wa ní ariwo Ọ̀yọ́ ń pè ọ́ fi gba gbogbo ìlú kan. Gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ láriwo ìmọ̀ ti gbà lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà ló ń porí Yomi Hamzat. Ọ̀pọ̀ èèyàn náà ṣáà ní bọ́lọ́jà àṣèlú gbígba géńdé tí ń sọ baálé dọmọ lójú ọba náà ni wọ́n ó sọmọ dọba lójú baálé. Ní báyìí, ojú ọpọ́n ti sán, ìyẹ̀rì òsùn ti là, agogo ayò wà dún kangó lọ́jọ́ 17 oṣù tá a wà yìí, Sátidé tó ń bọ̀ yìí ni o. Ẹ máa bọ̀, ẹlẹ́gìrì èèyàn tì í lógún ní Liberty Stadium. Ibẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ó kórajọ sí, níbi tó Oríyọmí Hamzat tó ti máa sọ àfojúsùn àti èròǹgbà rẹ̀ fún gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́. Lágbára Olódùmarè, ó ti ṣeé ṣe o.
OSG, Oríyọmí Support Group, ẹ̀ka ti New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ń kéde.
Agidigbo 88.7 FM.
Ìtàǹkọ̀ pẹ́ màlúù mi. Odo ok, ah, ok, ah, ọ̀dà bọ́n èdè wọn là ń sọ, èdè wọn là ń sọ.
Ẹ ṣeun.
Ah, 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 wọ́n gẹ̀ẹ́tì mi lórí ìlú ẹ̀ wọ́n rí.
Ọ̀yà, À ń sọ̀rọ̀, wọ́n ní tax, wọ́n ní wọ́n yọ VAT. Ká lo ìṣẹ́jú kan.
Ẹ ìṣẹ́jú kan bẹ̀ ni pé wọ́n yọ níjó ni mo ní about 5,265. Mo sọ fún yín náà, 200 ni ẹ mi rí àmọ́ ibi tó lọ kó bí ó kọ ló kan ìrà wọn ò gbé kò adìẹ sọnù. So mi kàn déédéé rí 200 pé wọ́n yọ nǹkan kan, it's a lie. Wọ́n yọ owó. Àwọn èèyàn lè testify sí nílé pé the rate at which tí báńkì ṣe ń yọ owó èèyàn ṣe tá ṣe ń gba ọ̀rọ̀ tax ó jù bẹ́ẹ̀ lọ. Ó dà pé wọ́n parọ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni. Bọ̀dọ̀ ẹnìkan sọ pé a lè complain fún NDIC pé ẹni tètè bá rí pé tí wọ́n bá yọ, wọ́n ní mail wọ́n tá a bá débi po kí náà porúkọ rẹ̀, ibi tá a ti mọ̀ gbowó yẹn, ATM center, wọ́n náà lẹ̀ sticker mọ́ bẹ̀ pé a lè lo nọ́mbà wọn, a dẹ̀ lo kíní mail yẹn láti fi complain pé owó àwọn yọ níyọkuyọ, wọ́n yọ owó o.
Sherry, let me tell you this. In a situation tí deception bá ti pọ̀, tí ẹ̀tàn bá ti pọ̀, kò sí tí ó possible.
Ẹ̀tàn.
I check my bank láàárọ̀ yìí, but stamp duty, stamp duty for every transfer, 50 50 naira stamp duty. Owó tí wọ́n ti gba tax lórí ẹ̀ ń bí kan tẹ́nìkan send sí mi kí bóun send sí yàn, wọ́n ti yọ stamp duty, wọ́n yọ lọ́wọ́ ẹni yẹn, wọ́n yọ lọ́wọ́ mi. You are now looking at bó ti impoverish àwa, bó ti impoverish aráàlú tó ń sọ wá dólóṣì díẹ̀díẹ̀ téèyàn dẹ̀ mọ̀ tó yẹ pé táyì tó bá kóra jọ tán ni ó tó yé wa pé àdọ́gbọ́n sọ ní dólóṣì ni. Now let me also tell you this. Wọ́n fún àwọn company small scale kan tax relief tí ó bá ti tó 25 million, wọ́n ní san lé, wọ́n ní san yẹn, but àwọn tó jẹ́ major manufacturing companies, wọ́n gbé tax gidi lé wọn lórí. Ṣé nǹkan tí mo sọ? Àwọn yẹn náà wàá gbélé aráàlú lórí. You see that kind of thing.
Yóò padà sórí.
Ó padà sórí àwọn náà ní. The more you increase the tax lórí àwọn náà, àwọn náà mọ̀ bí táwọn ti yọ. Instead of things to improve, one, inflation lọlẹ̀, it's true, àwọn oúnjẹ kan lọlẹ̀, but when you look at other essential commodities that we buy, drugs ní o, gbogbo ẹ̀ ní o, it's increasing every day. It's unattainable.
Torí ọ̀rọ̀ tax yẹn.
Bẹ́ẹ̀ni, unaffordable. It's no more affordable. So the thing is falling back on us. Ẹ jẹ́ kó kẹ́kọ̀ọ́ lọ wo bó transfer ₦1,000, wọ́n yọ ₦50 stamp duty.
Wọ́n yọ nǹkan kan. Wọ́n yọ nǹkan kan sáà.
Ó wà lórí fóònù mi tó ti láti January 1 Náà ti yọ owó tó dẹ̀ yìí, wọ́n dẹ̀ ti yọ stamp duty lọ́dọ̀ ẹ̀ tó send ẹ̀ sí mi náà.
Ó wà mo sáré wò ó sìn. So ọ̀nà méjì nìyẹn.
Ẹ̀ tó send ẹ̀ sí mi tí wọ́n fẹ́ transfer sí yàn, wọ́n ti yọ stamp duty. How do you track money tí wọ́n ti tax tẹ́lẹ̀? There is no means to track it. Kò sọ́nà láti track ẹ̀. So they are impoverishing us gradually, turning us into perpetual poverty. Ọ̀nà turn us into. You think you are doing us good pé àwọn tó bá under 800,000 ẹni tán tax nìkan, but ibi ten tax wọ́n ń gbé, wọ́n ń dá padà lé wa lórí. Indirect taxes wọ́n pọ̀ gan. Direct tax lè tẹ̀ sọ yẹn ní gọ́ọ̀mẹ̀ntì sọ. What about indirect taxes that you are paying?
What about indirect taxes tá à ń san lọ́jà lọ́dọ̀ àwọn middlemen? What about indirect taxes tá à ń san lórí àwọn commodities tá à ń rà níta ní drug stores everywhere? The same owó tẹ́ ti tax, this same money náà tún tax somewhere. So
So pé for every transaction, ó ní nǹkan kan tí.
Multiple taxation ni. The government has no means. Ṣé wọ́n employ technology ni? The technology was not employed apart from kini ni o, bank duties ni o. Kò sí transfer ọ̀rọ̀ kini bank, stamp duty on every transfer amount.
So ti tó wo gàrí ni nígbà tí a dé kò tó wà bọ̀ gàrí.
Fẹ́mi. You don't know when it comes to putting more money together and knowing how much.
Bàbá Ẹ sọ fún
tó yẹ jẹ. Ìwọ lówó lọ́wọ́ ni because you are rich. Àwọn tí ò rich mọ what it means.
Ẹ̀yin kò rí kinní yẹn pé wọ́n.
Ọmọ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ kówó lọ báǹkì mọ̀ bẹ́ẹ̀ nísìn.
Àwọn tí ó tún máa encourage.
Yóò náà encourage social vices and robbery.
robbery.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá tó pé wọ́n sáré kó fún tó fẹ́ fẹ́ ra fùfú tó fi rẹ̀ gẹ́ kó wọ́n kó lọ báǹkì tó yọ ọ́nú ẹ̀.
Kò ní pé mọ́ ni.
Kò ní pé mọ́.
Owó yẹn ò ní pé mọ́.
Then àwọn ará báǹkì, àwọn ará ilé epo gbọ́n tuntun advice method wọ́n làwọn kọ́ làwọn ará ní POS ìpè sọ ₦500 lé. Ẹ mo fẹ́ ra nǹkan tí mo fẹ́ rà lọ́dọ̀ ẹ, ẹ tún ní kí n ₦400 lé.
Kì í ṣe lè po nìkan, everywhere tẹ́ bá ti fẹ́ lọ tẹ́ bá ti wọ́n ní kẹ́kí 50 omi ò ní Lé wọ́n ní wọ́n àwọn No, wọ́n sọ yẹn dáadáa.
Wọ́n ₦400 lé. Can you see indirect taxes we are paying every day?
Wọ́n sọ dáadáa.
Every day la san indirect taxes.
Wọ́n ní ẹ bá wọn fowó. Ẹ bá wọn Kò sí, wọ́n yọ nǹkan kan.
Kò sí epo tí wọ́n gbàgbé ti fún ọ báyìí. Àwọn kọ́ làwọn ní POS. Ẹ jọ̀ọ́, kí la fi ń tajà? Adàlá fẹ́ ṣe e-banking, a fẹ́ ṣe cashless policy.
Policy.
Which cashless policy are you doing when people are now ripping us off?
Ìsídà ká mọ̀ ìsídà ká mọ̀ gẹ́ẹ̀tì bó ṣe yẹ ká ṣe tàbí gọ́ọ̀mẹ̀ntì gan lámòjútó àwọn nǹkan gbogbo policies tán gbé kalẹ̀.
Cashless policy wọ́n ṣe wọ́n wọ́n cheat wa. Well, they don't understand it.
Kò sí even departmental store pẹ́ fẹ́ ra nǹkan tẹ́ ẹ̀ ná káàdì sí wọn báyìí, wọ́n á yọ, wọ́n á ní kẹ́ fi nǹkan kan lé lórí.
We have 5 minutes to go.
Lónìí?
Yes, today is Friday.
Àwọn tí mo rẹ̀
10 minutes ṣá.
Ah, discuss nǹkan kan rárá.
10 minutes. Àwọn ìta wá ń sọ látàárọ̀ yìí.
Àwọn ti discuss irú àná tó pè mí tó sọ pé yẹn discuss nípa ọ̀rọ̀ mọ́gbé mọ́tò lẹ́wọ̀n gbé mọ́tò lẹ́. I was shocked now.
Wọ́n sọ láàárọ̀ yìí ní ìdajì, somebody called me, ẹni yẹn ó mọ̀ gbọ́n sí. Ó pè mí láti oníyẹn àti kúrò torí nǹkan kan ṣẹlẹ̀ ń dajì.
Ẹ mo
Àwọn èèyàn sì ń fa There are deniers and counter deniers.
Ó ṣẹlẹ̀ ń dajì, ẹni yẹn sọ pé
Ṣẹ́rí tí n bá love ni pé ṣẹ́rí irú fọ́nrán tí Tommy fi síta yẹn kankan mẹ́ẹ̀, I would have loved him to come again and do another one because there are some things that are conflicting. Like, for example, like òṣìṣẹ́ ìjọba ni wọ́n ṣe òṣìṣẹ́ ìjọba because kò sí structure òṣìṣẹ́ ìjọba ní gbogbo tó gbà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Are they pensionable?
No, there are
Are they, mo bọ̀, are there processes for Ìwé wo náà fi gbà yín tó fi ṣiṣẹ́?
Tó fi gbà wọ́n? Wọ́n? That is it. Yeah, irú certificate wo?
Ṣé you understand? Certificate wo náà fi gbà yín tẹ́ fi ṣiṣẹ́?
Àbí ad hoc staff ni wọ́n ni.
Ṣé you understand tí mo sọ? So that word is wrong. It needs to come out and clarify it. Now, park náà ti ń ṣiṣẹ́ is a public property ni. Ṣé nǹkan tí mo sọ sí is a public property òní park náà ti ń ṣiṣẹ́. Ṣé you understand?
Gbogbo ìlú ló ní ni.
Gbogbo ìlú ní.
Gbogbo ìlú ló owó ìlú ni wọ́n fi ṣe.
Because tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ fún ẹ pé ẹ̀yin ní ká ìwà ń bẹ̀, government is doing it on behalf of the people that gave him the mandate.
Aráàlú ni. Yes, bẹ́ẹ̀ni.
Kọ̀lẹ́sọ̀ owó ẹnìkan náà fi ṣe park ẹ̀.
No.
It is the state funds.
Ó kò sówó ẹgbẹ́ òṣèlú kan.
Kò sówó ẹgbẹ́ òṣèlú kan.
Kì í ṣe owó ẹgbẹ́ òṣèlú.
Ẹ wọ ẹnjẹ ṣe Mákindé ẹgbẹ́ tí ṣe gbogbo títì tán ṣe ń sìn káwá ní PDP nìkan ló gbọ́dọ̀ máa rìn lórí títì.
No, kò possible, kò possible.
Káláwọn kan gbọ́dọ̀ rìn títì o.
No.
Mọ́tò báyìí báyìí ló gbọ́dọ̀ rìn o.
No, owó ìlú ni.
Kò possible now.
Owó ìlú ni.
Ṣẹ́ni government can use the public funds to service the public.
That is it, n tó wà fún nìyẹn o.
You use the public funds to not individual.
To service
You don't service individual with public funds. That is fraudulent.
Especially irú park yẹn, torí ó dà pé Mr. Tommy wọ́n sọ nǹkan kan tí mo ọ̀rọ̀ àwọn underline lánàá, wọ́n ní anybody tó wà ní páàkì kò gbọ́dọ̀ gbé mọ́tò sílẹ̀. Is the car.
No, but let me tell you this.
Àárín yẹn dàrú díẹ̀ ni o.
Let me no kò dàrú. Let me tell you this one. And let me say it very clearly to you. Gbogbo àwọn tó wà ní park, they are individual people.
Ah, tí mo lọ́kọ̀ mi.
Tán ní o personal ọkọ̀ wọn. It's not government vehicle.
Kí lẹ́sẹ̀ yìí tẹ̀ sọ̀rọ̀ dọ́là fún mi.
Kẹ́pẹ́ PTS Kẹ́pẹ́ PTS náà kó mọ́tò wọn sí bẹ́ẹ̀ sí. Now, ẹ̀yin kan gbà wípé ẹ head union yín, but individual ló ní mọ́tò wọn, which means ẹ ti ń dúró lórí ẹ̀tọ́ àwọn ẹlòmíì tó lè fẹ́ lo mọ́tò wọn fún nǹkan míì.
That is Wọ́n ti violate right.
Right individual.
Individual, because èmi èmi mo ní mọ́tò mi.
Because my fundamental My fundamental rights have been abused and you are tormenting, intimidating and and coercing me to say pé mi ní right.
Oppressing. Èmi tẹ́ ẹ bá lọ ní mo gbọ́dọ̀ lọ, that means pé mi lè dá dúró.
Because garage tó wà yẹn, Fẹ́mi, garage tó wà yẹn, ẹ ń sanwó garage.
Yes.
Ó lè ní iye tó ń yọ lórí mọ́tò tó bá gbé.
That is it, àtẹ̀rò.
Àtẹ̀rò.
Ah.
So you don't have a right to tell me not to use my car.
That mo ní right láti lo.
Mo lọ láti pọ́pọ́ tí mo ti wẹ̀ mọ̀, wọ́n ti wá sọ fún oníṣìí wọ́n bá ti lo iye ó jẹ́.
Ìyẹn ló wá wrong lábẹ́ òfin.
Ẹ̀yẹ wọ́n Wọ́n tẹ ẹ̀tọ́ wọn mọ̀ Ọlọ́run.
That is illegal. It's illegal.
Ọlọ́run, ọ̀nà wọ́n Mr.
Ignorance ò wá sínú It's illegal láti lo orú ọ̀rọ̀ yẹn.
Tommy ò mọ̀ Wọ́n mọ̀. Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀. Jẹ́ kí n support wọn láàárọ̀ yìí.
Wọ́n mọ̀ báwo?
Ọ̀rọ̀ yẹn ò dáa, ipò tẹ̀ ẹ̀tọ́ ẹlòmíì mọ́lẹ̀.
Ee, ṣe rí ara tí àmọ̀ sọ̀rọ̀ ṣe rí àwọn ẹ̀yẹ́ máa ń dé stage kan in life, ẹ gba bí spokesperson kan tó ṣe pé ẹni yẹn ni ó mọ̀ sọ̀rọ̀.
Wọ́n mọ̀, wọ́n mọ̀. Wọn lè gbọ́dọ̀ sí process yẹn ni. Ah, àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ gbọ́rọ̀ tí ntọ́gà bá ti sọ ni now. What are you talking about?
Pastor.
Spokesperson báwo?
Wọ́n ní the spokesperson. They are pressure group. Ṣe gẹ́tẹ̀ ẹ lè sọ fún mi mandatorily wípé kẹ́ ẹ má gbé.
Àti pé wá Ọlọ́run ní kó bọ̀.
Àmín.
Ò ní jìyà oníyà.
Àmín.
Ṣé o gbọ́ tí spokesperson bá sọ nǹkan tí yẹ?
Ẹ ṣe rí, kò sí ní tán lè proscribe o. Ẹ má gbọ́, tẹ bá ti mọ̀ yín pé ẹni lè mójútó bí tán bá fi ń proscribe.
On the more serious note, àwọn kìíní wa
Wọ́n ti tẹ right ọ̀pọ̀lọpọ̀ mọ́lẹ̀.
Ẹmọ tí mo like, this man is so so nice to the point pé mi ìfẹ́ kí nǹkan backlash wá. You need to come out again and clarify himself.
Láti Torí kíní yẹn ọ̀pọ̀lọpọ̀ ti mú ọ̀rọ̀ yẹn lọ.
Ṣé understand tí mo sọ? Àwọn èèyàn ti wá rí nísìnyí Àwọn ẹ̀ máa gbọ́, àwọn ẹ̀ tí wá rí pé wọ́n ní no political party, wọn gbọ́dọ̀ gbé mọ́tò fún any political party.
Wọ́n tún sọ jáde gan pé PDP. Wọ́n sọ Ẹ ta ni?
Ẹ̀ dẹ̀ wọ vest PDP.
Ẹ bọ̀ òṣìṣẹ́ ìjọba ní ẹ̀sìn tó ṣiṣẹ́ ìjọba Ẹ̀sìn lẹ́nìbọ̀dì ò gbọ́dọ̀.
Ẹ̀sìn tó ṣiṣẹ́ ìjọba sì nìyí. No.
Àwọn ọ̀rọ̀ yẹn no, àwọn ọ̀rọ̀ yẹn wà antithetical.
Those statements are wrong. Ó wà antithetical.
Wọ́n dẹ̀yìn kọ́ra wọn bóyá.
You see, when you look at the centrifugal aspect of some words spoken.
Mo like nǹkan tẹ́ sọ. Yeah, spoken.
You understand? Ó máa ní ripple effect. Ṣé ń gbọ́?
Yeah.
On future happenings.
Bẹ́ẹ̀ni.
Láwọn kan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la.
Àti pé ìgbà míì wà tí ẹ̀ bá sọ àwọn ọ̀rọ̀ kan, àkóbá ni yóò jẹ́ fáwọn kan. Àwọn ọ̀rọ̀ kan wà tó pé ní abẹ́ òrùlé lẹ ti sọ ẹgẹ́ lẹ ìyẹn ti lè sọ.
Abẹ́ òrùlé kọ́ yẹn, abẹ́ òrùlé kọ́.
Àwọn irọ́, ẹ tí lè sọ sínú social media.
Tó bá sọ sínú social media,
Ẹ mọ̀ pé ní tí ń fọwọ́ tì mí lẹ́yìn pé ṣe nǹkan báyìí, ṣe gẹ́tẹ̀, ó lè mọ̀ fẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn.
Bọ̀kẹ́ mo kàn fẹ́ sọ fún wọn ní kọ́ńpẹ́ wọn ní pé park tán wò yẹn is a public property.
Torí owó ìlú ni wọ́n fi ṣe.
Owó ni wọ́n fi ṣe. And àwọn tán dẹ̀ fi síbẹ̀ kọ́ máa mójútó.
Owó ìlú.
Ṣẹ́ńgbọ́n tí mo sọ fún yín, they don't have a right on individual's property tí wọ́n ń sanwó fún. Bí nísìnyí, mò ń sanwó fún garage. Tí n bá gbèrò, mò ń sanwó.
That is it.
I'm paying taxes to the government for using government infrastructure that is made for the people. Wọ́n sọ pé gbàtà ṣe gáràjì yẹn, àwọn irú àti w wọ́n ṣe fún.
No.
Kápá wọn ni.
Aráàlú ló ní.
Aráàlú náà ṣe fún o.
Aráàlú ni wọ́n ṣe fún.
It's for the good of the people.
Aráàlú. Ṣé mọ̀ pé the same thing pé ìjọba gan ò wọ́n lágbára rẹ̀ láti sọ pé mútọ̀ tó jẹ́ taráàlú luxurious, aráàlú ò gbọ́dọ̀ máa lò. Wọ́n lágbára rẹ̀ as long as ṣe pé lọ jagun tó ṣe pé wọ́n fẹ́ lò for anything tó jẹ́ development and growth.
Anyway, wọ́n máa Mr. Tommy ti máa make other statements.
No, kì í ṣe àwọn nìkan àti ìmọ̀ tí ministry gan sọ, ministry gan lórí ọkọ̀ tó wà lọ́dọ̀ ọ̀tàn gangan.
Ministry of Transport.
Irú sí ó yẹ kí ministry sì pè wọ́n sí meeting pé
Nítorí sọ ní pé Ministry of Transport, ẹ̀rù Ministry of Transport ló ń bá wọn, àbẹ̀rù ìjọba, àbẹ̀rù governor, èwo ní mẹ́tẹ̀ẹ̀ta?
Èwo ni wọn lè bẹ̀rù? Wọ́n bẹ̀rù governor, wọ́n bẹ̀rù Ministry of Transport, àwọn kan bẹ̀rù ara wọn pé kí iṣẹ́ wọn bọ̀ lọ́wọ́ wa torí wọ́n ló ṣiṣẹ́ ìjọba làwọn.
Fẹ́rẹ̀ Fẹ́mi, Fẹ́mi, tó bá wọ ọ́fíìsì kan, ó ra àwọn fọ́tò tán tó báyìí.
Àbàbá sọ kíní kan lánàá.
Ó wà máa wo ìtàn fọ́tò kọ̀ọ̀kan.
Bàbá sọ lánàá.
Ẹ tó wà mẹ́ lánàá ń bo ló wà ọ̀gẹ́tì ẹ̀ precedence nìyẹn pé kínní ó dà.
Ah, ẹ dúró, ẹ dúró, ní Nàìjíríà.
Wọ́n máa tó lọ fẹ́yàwó yàwó tí wọ́n sọ fún pé
Ó wà lágbo.
Wọ́n sọ fún pé bọ̀dá rẹ̀ mọ́gùn ló pa, àbúrò bàbá ẹ̀ mọ́gùn ló pa, ìyàwó yàwó ni wọ́n náà tún tẹ̀lé ọlọ́run tẹ̀ mọ́gùn ọ̀pá wọn náà.
Mọ́gùn. No.
Mo ti lọlé.
Ẹ bá ti lọ.
Mo ń lọlé.
Irọ́, ẹ tí lè lọ. Ẹ tó ṣẹlẹ̀ ní ṣe mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dáa. Position tí mo wà lónìí tí mo jókòó yìí, mo ní láti wò pé ta ló wà ń bẹ̀ lánàá. Màá wá wo ìgbẹ̀yìn ni màá wo ìgbẹ̀yìn.
Irú tí Irú tó ń kú ẹ̀ tí mọ́gùn pa.
Ẹ ṣe ẹkú ti padà sọ jáde.
Oko ló ń jẹ́.
Ẹ wá gbọ́, Àbàbà ló gẹ́gẹ́ wù ní.
Ewu bẹ lóko ló ń gẹ ló ń gẹ́gẹ́. Ewu ni.
Nígbà tí mo wá wo fọ́tò ẹni tí mo bá lọ pé, ah, níbo lẹni wà? Ìgbà mo èmi ìjọ lọ sọ́fíìsì kan, a wo fọ́tò tí mo fi mo rí bàbá kan dé, inú mi dùn, bàbá rẹ́rìn bí ẹ ṣe máa rẹ́rìn náà ni. Bàbá wà níbi rere ṣe gẹ́tì ẹ̀ sí tábà wò pé ah,
Ó ní tán ṣe tán fún wa bí.
Akérèdọ́lù sọ̀rọ̀ kan, ó ní pé àwa tá a wà ní gómìnà lẹ́ni, ó ní ká máa ṣọ́ra gbogbo àwa tá a wà níjọba. Ó wá sọ reason yẹn, ó ní BFCC ò gbowó tá a bá jí kó, ó ní ikú ńkọ́. Ẹ rántí pé Akérèdọ́lù sọ̀rọ̀?
Mi ò mọ̀.
Ó ibi tí mo bá wà tí mo bá pè é predecessor mi, ẹ gẹ́tẹ̀ ara rẹ̀ kò balẹ̀, ẹ mo nídìí àti wà káfù.
Ó dà ń porí yọmí mọ ibi tí àwọn tó wà ń bẹ tẹ́lẹ̀ wà.
Ẹ ọ̀n bọ̀ lọ.
Ẹni ìdá ti sign up láàárọ̀.
No, you know, time was 10 minutes ló kù ta ni.
10 minutes ní ọ̀lẹ́ ti lò tán.
Àì ló tán sí kù.
Àfa ẹ̀ wá wọlé.
Ó wà tó lọ́wọ́ sí jẹ́wọ́ ti dé ṣe é rí ibi tó wà
Wọ́n mọ ibi tí ẹni tó wà mẹ́tẹ̀
tẹ́lẹ̀ tó wà.
Mo ti lọ Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi.
Ibi tẹ́rù wá bà mí sí ni ìjọba ò lọ́rẹ̀ẹ́, pásítọ̀.
Ìjọba ò lọ́rẹ̀ẹ́ o.
Ìjọba ò lọ́rẹ̀ẹ́. Ẹlẹ́jọ́ rẹ́rìn lónìí, ẹgẹ́ tẹ̀sí kó èsì pé abolongo ya.
Circumstantial friendship that expires when necessity expires.
Ní ìjọba mọ̀ Labolongo lọ́yọ̀ọ́.
It's alright, ẹ dágbére.
Ẹ̀yin sẹ́mi ní kí n kọ́ sọ ni.
Táwa ni ó kọ̀ dágbére?
Èmi ìjìnlẹ̀ ti dákọ̀ yìí pé Ṣẹ́gun Ògúngbàyí ó dàrọ̀, mo ti lọ lé o.
Ṣé n gbẹ́ tiẹ̀ kọ́ ni mo tiẹ̀ ti kó lọ lẹ́bú.
Ìwá sí O ẹ gbé ọlọ.
Ẹlẹ́bù ló wà.
Ẹ jọ torí Ọlọ́run á máa lọ lé.
Mo nídìí oògùn kan sí
Ẹni dẹ̀ agbọ́n ni, ẹni dẹ̀ agbọ́n.
Agbọ́n ní kéde.
Agbọ́n ní kẹ́ ẹ jẹ́ sí kọ́ yìí. Ẹni dẹ̀ agbọ́n.
Ọlọ́sàn ni ọlọ́sàn gan lọ́dọ̀ yìí ẹni kò ní. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ní orúkọ mi.
Yàwúrí ló ń gbé.
Ẹni kàdíà o.
Kò sí tí ó sì
Ifá mi ìmọ̀ kó má tètè lọ ẹlẹ́bù ni mo ti Ṣẹ́gun Ògúngbà lórúkọ mi. Ó dàbọ̀.
Ẹ máa lọlé. Lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá sí Àgídìgbò láti wá gbéra lọ́la, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa lọ Liberty Street, because tá a bá ní ká gbéra láti bí ọ̀nà yẹn ti máa wà, ó máa wà congested, ó máa wà jam packed. Nígbà tá a bá kó ọkọ̀ bíi 700 sọ́nà tá a dẹ̀ ń tò lọ́wọ́ọ̀wọ́, yóò le díẹ̀. Ẹ kọ́kọ́ mọ, ẹ máa lọ́n tiyín, ẹ jẹ́ ká máa pàdé ńbẹ̀. Ẹ gbọ́, Ọlọ́run ó sì sọ gbogbo wa, kò sí ní tí ó ṣẹlẹ̀. Má lè oṣù sí àfẹ́ tí ò ní lé bá láyé. Bọ́lọ̀ ń bá ti ṣe tán àti ṣe nǹkan, kò sẹ́ni tó lè dá dúró, àfi ntọ́lọ́run ò bá ṣe ló kù. Ntọ́lọ́run bá ti ṣe, ó ti ṣe é ṣe. Ẹ fọkàn balẹ̀, ẹ máa lọ, ká máa pàdé lọ. Ẹ dẹ̀ tètè dí, ẹ tètè lọ, gbogbo ètò ló ti tò. Àwọn ọlọ́pàá dúró déédé. Àpẹẹrẹ kẹ́ ẹ fi mọ̀ pé àwọn ọlọ́pàá ti ṣe tán, wọ́n ti dúró déédé ni pé béèyàn bá dá Àgídìgbò ní ìsìn, mọ́tò méjì méjì, mọ́tò ọlọ́pàá ni ọba ń bẹ̀, ìkan wájú, ìkan lẹ́yìn. Tó bẹ́ẹ̀ ni wọ́n ń parade, wọ́n sì ń wò ó bó ló ṣe rìn sí. Mọ́ rìn kọjá wájú Àgídìgbò, tọ́bẹ̀ bá ń bẹ lọ́ọ̀rẹ́, àbó oníbọn lọ, àbó ládàá lọ́wọ́, tó sì ń lọ ọ̀nà tí ó gbà Àgídìgbò kọjá, gbàbò míì o. Bọ́ ọ bá ní ihá lọ́wọ́, àbó gbé petrol lọ́wọ́, tó sì gbà wájú Àgídìgbò kọjá, gbàbò míì o. Tí wọ́n bá mú ọ, mọ́ sọ pé Àgídìgbò ni wọ́n ti mú ọ o. Tó ti gbọ́? Ẹ̀hẹ́n. Torí ẹni tí ó ṣòwò àlè yọ ọ́ ká ní o. Ẹ̀hẹ́n. Afọ́jú tó sì kọjú ẹ tí afọ́jú tó kọjú sólójú méjì tó lọ́ọ́yá jájọ mọ́ ṣeré òkò, bí ó bá sí òkò lápò rẹ̀, á jẹ́ pé bí ó dúró sí òun, ó ti tẹ òkúta mọ́lẹ̀ tó mọ̀ pé òun náà mú òun náà sọ síbi ọba wa. Bó ṣe rí nu. Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ kí gbogbo ìlú fọkàn balẹ̀. Ọlọ́run ní ń bẹ lẹ́yìn wa, Ọlọ́run ní ń bẹ lẹ́yìn wa. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ jẹ́ á máa gbé ètò mọ́ inshallah látọ̀dọ̀ àfà ọmọ àfà Aláàjì wa Ààrẹ Sìngùn. Ẹ ṣeun o.
Yorùbá ti ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ wá. Ìfẹ́ ìlú lóríyọmí kọ́kọ́ ní ṣáájú káwọn èèyàn ìlú tó fìfẹ́ hàn sí padà ń ló fariwo Ọ̀yọ́ ń pè ọ́ tó gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ni. Ṣóhun tó kúkú nu gbogbo wa náà láti lẹ̀ wá ni pé àìrẹ́ nìkan lára wọn tó lè jẹ́ ara wa.
26. Kí ni nǹkan mi lójú náà?
Àìmí mọ́ o. Ah, ṣé ẹ ṣe kínní ẹ̀ primary school? Ta ni mọ́ o?
Èmi mọ̀ ọ́. Kí ló bó tó mi tí òrò tó mú?
Òwú ẹni òwú ò ní dùn, òwú fún òwú ni.
Abẹ́rẹ́ ni.
No, ah, ó dì bẹ́ẹ̀ lórí ibi tẹ́ gbé abẹ́rẹ́ sí.
N tẹ́ máa sọ ń gbà náà nàbà abẹ́rẹ́ kọ́ ló ń sàn.
Ah, lọ níbí.
Kí ni kọ́ báńkù?
Èsìsì.
Olúkòǹdó.
Kí ló jẹ́ Olúkòǹdó?
Kí ni wọ́n bá jẹun?
Tí òkè wé èsì nìyẹn. Kí wá ní òkò báńkù.
Olúkòǹdó, kí ni wọ́n pè ní Olúkòǹdó lẹ́yìn Yorùbá?
Sincerely, mi mọ̀.
Wow.
Honestly, kódà ń gbọ́ rí.
Ẹ gbọ́ rí.
Olúkòǹdó mi gbọ́ rí.
Irinṣẹ́ onígbàjámọ̀ ni wọ́n fi máa ń fárí.
Gbàjámọ̀ bàbà.
Alábẹ́.
Ẹ ṣe mo wá jọ wà lójú kan náà báyìí ni o.
Ẹ bára lọ láwọn Olúkòǹdó, adúgbò o.
Gbọ́ rí, honestly.
Ẹ lè gbọ́ rí.
Olúkòǹdó.
Àwọn èdè tá a bá lò.
Sáwó sáwá làwọn lọ́dọ̀ wa ni.
The word Olúkòǹdó, ó ti describe rẹ̀.
Ah, thank you.
Wọ́n ní kí ló kọ́ báńkò.
Thank you.
Ó ti describe
Kí ló lè ní gut yẹn láti dé orí ọba?
Láti dé orí ọba. You should know it. Kí ló jẹ láàárọ̀ yìí?
Mi ò mọ̀ ní Ẹ̀wà ni.
Mọ̀ ríròyìn kan bíi Atiku's son
Abba.
Abba dumps PDP, vows to mobilize for Tinubu's re-election.
Yeah, good story.
His decision to join APC is personal. Atiku ló sọ bẹ́ẹ̀. So, ọmọ ẹ̀ gangan ni Abba.
Yes, ọmọ ẹni.
Abba Atiku àbí? Abba.
Atiku.
He's not a politician.
Kò ń rí lè ṣe.
He's a politician, he has a group.
Kò tí ó ní group tí mo fẹ́ sọ, ó ní group.
No, Ó rẹ̀ ti collapse ẹ̀ fún APC.
Ó ti fún Tinubu. He's a very good Yeah, he's a very good.
He's a politician.
Ṣe pé kìí ṣe wọn tó ní group ni wọ́n ẹlòmíín fi group jẹun.
Ah, he's a politician.
Ṣùgbọ́n I know he's a friend to Ṣèyí.
Ah.
Yeah, he's a friend to Ṣèyí.
Atiku àti Tinubu ní èso ọ̀tá.
Bó ṣe rí nìyẹn. See, story wà ń bẹ̀ yẹn gan tó pọ̀, ó wà ń bẹ̀.
Ó yá, ẹ káwọn èèyàn kú lé ká bẹ̀rẹ̀
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé gbogbo ibi tá à ti ń gbọ́ ìkànnì yá kó ojúmọ́ adẹ̀kú pàdé ní Comrade Fẹ́mi Babalọ́lá Ọba Àgùn lórúkọ mi. Mo sì kí èèyàn mi pàtàkì tó ń ṣe ọjọ́ ìbí lónìí, Alhaji Wasiu Ìdòwú Atóyèbí, aka Ìjàbẹ́ Ọba. Ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé, all the way from United States of America. Ẹ ṣe oríire, ẹ gbó, ẹ tọ́, owó pọ̀ lọ́wọ́ yín, yóò pọ̀ lápò yín, Ọlọ́run ó polówó yín. Fẹ́mi Babalọ́lá ní orúkọ mi, Ọba Àgùn ni mo ti wá.
Honourable Speaker.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi, Àjírẹ́bí ojúmọ́ rẹ ó mọ̀ wá o. Wherever you are listening to the sound of our voice this morning, ẹ bá ń pe àwọn èèyàn tí ò bá sí nídìí rédíò yìí. It will be quite unfortunate ká má sí bẹ́ẹ̀ láàárọ̀ yìí, because informations will be dished out and issues will be treated in a pragmatic No, not lalahuism.
And Lala will lose. Lalahuism kakú sọ
In a pragmatic approach that is very objective and straightforward. So do you understand?
Yeah.
We are neither asked your favor nor your hate as regards what to be dished out this morning.
I love that.
So good morning, everybody tó ń gbọ́ wa. Ẹ káàárọ̀.
Ṣé ẹ mọ̀ pé, pastor, in the history and journey of life, some things are meant for the record.
Documented.
Yeah, irú tèmi yìí kan document ẹ̀.
And the issue should be documented.
Ó máa gbóná díẹ̀ kan.